Ẹ káàárọ̀, mo kí gbogbo wa káàkiri ilẹ̀ Yorùbá pátápátá. Àwa ọmọ Yorùbá, àwa ọmọ Yorùbá, àwa ọmọ Yorùbá, ọdẹ mélòó tí mo pè wá, bóyá méjì abẹ́ mẹ́ta. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura, ká sọjí, ká sọyè, ká má fi gbogbo ara sùn. Ibi tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ń lọ báyìí báyìí, àfi ká sọjí, àfi kọ́lọ́hun kó kún wa. Kọ́lọ̀ wa tó kúnyàn, èèyàn gangan ó fún jà, yóò fún bẹ́líìtì rẹ̀ dandan, yóò mọ tí ń ṣe, yóò mọ èyí tó yẹ kó kàn lásìkò tó yẹ kó kàn. Ńlá fi lè rọ́nà lọ o. Kí ẹnu wa ó kò, kẹ́sì ó kò, kí mọ̀ ọ́ ṣọ̀kan, ńlá fi lè rọ́nà lọ. Kí ni ìdí táwọn ọba fi wà láàrin ìlú gan? A gbọ́ pẹrẹpẹrẹ àṣírí láàárọ̀ yìí, a gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí láàárọ̀ yìí. Kí ló dé tẹnu òfin ká Olúwo? Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí Dígẹrẹwu tìlú Ìwó, kí ló dé tí ẹnu òfin ká láàrin àwọn lọ́balọ́ba? Kí ló dé tí ẹnu òfin ká láàrin àwọn lọ́balọ́ba tó wá dàbí ẹni pé òun nìkan ló jẹ́ kàńdá nínú rice, tó wá jẹ́ pé òun nìkan ìní mi ilẹ̀ Yorùbá tìtìtìtìtìtì, tó wá jẹ́ pé òun nìkan ńlọ jẹ́ ọba tí ò ṣeé fi tọrọ ọba nílẹ̀ Yorùbá yìí, tó wá jẹ́ àmì wò fún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, tó jẹ́ pé ìlú tó wà gangan tó lòun ti ń ṣàdarí ìlú Ìwó, inú wọn ò dùn, ọkàn wọn ò balẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú dìgbòlugi bàbá yìí, kò sẹ́ni ó tó bẹ́ẹ̀ tí ó sọ̀rọ̀ nu wọn. Wọ́n wá ń fi ìpayà tẹ̀lé, wọ́n ń fagídí kún lẹ́yìn, nítorí wípé ẹ̀rù ń bà wọ́n pẹ̀lú àwọn nǹkan kọ̀ọ̀kan tó ti ṣe sẹ́yìn fáwọn kan. Tẹ́ ẹ bá gbọ́, bẹ́ẹ̀ bá ti gbàgbé, èmi ọ̀rẹ́ yín létí. Bàbá kan wà tó jẹ́ pé nínú ìlú Ìwó yẹn, ó jẹ́ ọ̀kan lára àwọn gbòógì tó kún Olúwo kólúwo tó dórí oyè. Bàbá yìí, bá a ṣe ń gbọ́, wọ́n lòun lọ́fẹ̀ẹ́ jẹ́ igbákejì tí Olúwo ọba sínlé, àṣẹ dẹnu ẹ̀ lójijì, tí ó mọ pàṣẹ lọ láì ní gbàṣẹ lọ́wọ́ ẹnìkankan. Ẹ mọ itú tí wọ́n ní Olúwo fi bàbá yìí pa. Ó lé bàbá yìí kábàkàbà, ẹ lé, ẹ lé bàbá yìí kábàkàbà kábàkàbà kábàkàbà. Wọ́n gbé bàbá lulẹ̀ gbíì. Bí ìgbà wọn bá fẹ́ du ẹran léyà, ẹni kí bàbá yìí lọ́rùn mọ́lẹ̀, ẹ jẹ́ lẹ́kẹ̀rún ẹ̀. Wọ́n ń bu lẹ̀kẹ̀ mọ́ lọ́rùn ní ẹ bá ń gbà, òun ló ń fowó ra lẹ̀kẹ̀ òun, òun ló ń fowó ra lẹ̀kẹ̀. Ẹ yọ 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 gbẹ́lẹ̀kẹ̀ yọ. Èyí tó ṣe yọ wọ́n yọ, èyí tó ṣe já lọ́rùn wọ́n já mọ́ lọ́rùn pàtì, lẹ̀kẹ̀ kúnlẹ̀lẹ̀. Bàbá àgbàlagbà, bàbá arúgbó, káyọ̀ tó yẹ gan kó Mẹ́ka fọjọ́ orí ká fi gbé e. Ǹjọ́ yẹ bó ti yẹ kí Olúwo ṣe kó tírìtì irú ẹni bẹ́ẹ̀ yẹn ló ṣe yẹn. Ẹ má jẹ́ kí tiwọ́ di bákan náà tó ti wá tá a ti gbọ́ rí wípé láàrin mítìnì ìpàdé lọ́balọ́ba tolúwo sún owó sùn, wọ́n lọ sọbẹ̀ ẹgbẹ́ rẹ̀ ń fọtí káà ọ̀dẹ̀sẹ̀ bò kíkankíkan. Ẹ má jẹ́ ká tara wa. Wọ́n lọ hospital lọ la bàbá yẹn ń jà, bàbá yẹn ń gbẹ̀ ní báyìí, bàbá àgbàlagbà tó jẹ́ pé Olúwo lọ́jọ́ orí gangan, Olúwo tó gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, Olúwo sì bá a ní. Ọ̀rọ̀ wo ní ẹ̀wà ṣẹlẹ̀ láàrin lọ́balọ́ba tí ọbọ̀ àmọ́ yọ ẹ̀sẹ̀ tọ́bọ̀ wà di Tyson, bíjà bá wá dowó bínú ríǹgì lèyẹn lọ. Ẹ wá rí yẹn, ẹ wá wo itú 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 tí Olúwo tìlú Ìwó Dígẹrẹwu Dígẹrẹwu Lúwo tí ń fi ojú Yorùbá rí. Ẹ wo wàhálà làkàlàkà tí ń fi wá, tó wá dàbí ẹni wípé àrò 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 agbọ́rọ̀ ẹ̀tì a sì ní gbé tì, tó tá a bá ní ká máa wo wèrè kó sòkú yẹ bó ṣe wù ú, òun ò ní jẹ́ agbádùn. Ó ti dójú ẹ̀ báyìí, ó ti dójú rẹ̀. Àníwòrán, àníwòrán o, torí wípé ibi tí ń kó ilẹ̀ Yorùbá lọ, ibi tí ń gbélẹ̀ Yorùbá rè, ó fẹ́ tà wá gàba dáyà ni kò talẹ̀ wa.
Kóun gbowó rẹ̀ kójú àpò. Tí ìbá wa rí bẹ́ẹ̀, kí odidi ọba, ọba ojúlówó ọba ọmọ ilẹ̀ Yorùbá tí ọ̀làbùlà kó sì lé míà lòun, ó sì tún lọ wí láwàní lọ́dọ̀ àwọn bòròró ilé Haúsá lọ́hùn ní Sókótó. Àwọn tó wọ̀sùn, wọ́n tó ń fi ìyàwó há lọ́wọ́. Ẹ wo ọgbọ́n ète. A sì máa wò wọ́n pé wọn ò gbọ́n, wọn ò gbọ́n, wọn ò gbọ́n. Sẹ́ni tó wá wòsùn tó fòdìdí ọba ilẹ̀ Yorùbá lọ́mọ bòròró kọ́fẹ́ kọ́ máa bímọ fún un, ṣé bòròró ò ti jọba níwò báyìí? Ìwó sì dúró nídùú wípé ìlú Ìwó yẹn kò sí lára ilẹ̀ Yorùbá. Tí a bá lé àwọn bòròró nbìkan, Fúlàní nbìkan, Haúsá nbìkan, tí a fi màlúù balẹ̀ jẹ́, tí a pààyàn, tí a ṣiṣẹ́ láabi, Olúwo dígẹrẹwù Olúwo yóò ní kí wọ́n máa bọ̀. Tí wọ́n bá ti lé kí wọ́n máa bọ̀ ń lú òun, àyè wà. Ń sì ń gbà wọ́n lálejò, ń gbà wọ́n lálejò. Ìkan mo tún gbọ́ láìpẹ́ yìí tí wọ́n ní pé nípa ó sàwọn eléégún, ó sàwọn eléégún, pé àwọn kan bí Boko Haram wọ́n pè wọ́n ní pé wọ́n ní wọ́n wá sílùú wọ́n sì gbà wọ́n lálejò. Ibo ni Olúwo gangan wa ń lọ? Bí a bá tún wá wò sùn, ẹ rí wípé ó tún lọ́mọ sẹ́ńbẹ̀ ni Mufti ìlú Ìwó. Òun náà jọ tọ́ọ̀gì àti ẹ̀lẹ́. Ṣé àáfàá la fẹ́ pẹ̀lú eléyìí torí Ọlọ́run ọba? Ṣé àáfàá la fẹ́ pẹ̀lú ẹni yìí torí Ọlọ́run pé ẹni tó jẹ́ kó jẹ́ àríkọ́ṣe fún gbogbo mùsùlùmí pátá, gbogbo àwọn mùsùlùmí káàkiri gbogbo àgbáyé? Ẹ wo bàbá yìí bíi tọ́ọ̀gì, bí ìjà, bí kó tó sọ̀rọ̀ ṣẹ́jú 10, yóò sọ̀rọ̀ ogun, yóò sọ̀rọ̀ ọjà. Ẹ bá wá lù yín ní. Ẹ wo bí Mufti Market tó ló ń dálẹ̀, àwọn onímọ́tò bá ṣe kíní kan, àwọn bọ́tà, àwọn lúra, àwọn ti tírénì àwọn ọmọ, àwọn lù wọ́n, wọ́n sáré kábàkábà. Odidi àfáà lẹ́nu odidi àfáà lẹ́nu odidi mufti. Ẹ wo àárín yẹn, ìlú Ìwó wọn á jẹ́ bíi mọ̀dàrú, alátakò, onífàsẹ́yìn fúnlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n pẹ̀lú ògo tọlọ́run ọba, lọ́lá títóbi Ọlọ́run, títóbi Ànábì Muhammad sallallahu alaihi wasallam, tóbi Ọ̀rúnmìlà, tóbi Jésù, àwọn ọmọ Yorùbá á borí wọn. Bó tilẹ̀ òkun ó gbógun tó, á borí wọn. Ìlú Ìwó ò ju gbogbo ilẹ̀ Yorùbá lọ. Ẹ tún rí bí àtàmọ́ àtàrí àtàrè, àìmọ̀ èyí tọ́ka, ìmọ̀ èyí tó yẹ kó sọ, ó tún lòun pẹ̀lú Ọ̀ọ̀ni of Ifẹ̀ ẹgbẹ́ làwọn kò ń tiẹ̀ tún jù lọ, pòun ló ń fi joyè. Ọ̀rọ̀ ọjọ́ orí ọ̀tọ̀, ọjọ́ orí ọ̀tọ̀, ọ̀rọ̀ ipò oyè ọ̀tọ̀. Tí wọ́n bá gbọ́mọ ọdún 5 sórí ipò àgbàlagbà, tágbàlagbà wà lórí nọ́mbà 2 níbi ipò tiẹ̀, ọmọ kékeré ń jù lọ nípò. Yẹsà ni ọmọ wí fún un. Tí èèyàn bá wá ń wò níwò wípé ọmọ kékeré ni, ọmọ kékeré ni, bá ọba ṣe lóun yẹ̀yẹ́ ọmọ kékeré ni, òun kọ́ ló ń yẹ̀yẹ́ o. Ààyè tó wà ń gangan lọ ń yẹ̀yẹ́. Gbogbo àwọn òbítíbitì èèyàn tí wọ́n ń bẹ lẹ́yìn tiẹ̀ náà, ọ̀làpọ̀nlé kankan wájú wa, á máa wọ́ ọ káàkiri ní tuurutu. O ti ṣàgbàdo mọ́dì, o ti da láwàdà wá díẹ̀, á fojú ẹ rí pitipiti, á fojú ẹ rí mẹ́wàá. Àfi tó o bá yí wà ń padà, ìwà burúkú tó ń wù ní o fẹ́ ta ìran wa, ó ti dáwọ́lé. Ó rí pọ́nkálukú ti bẹ́wù lẹ́tìẹ́ báyìí. Oníkàwọn eléégún ọmọ jò kí olóṣọ ọmọ ṣe ṣé àwọn eléégún mú wọn tú láti pé wá jọyà wọn. Ìlà sì ń pariwo fáwọn mùsùlùmí, là ń pariwo fáwọn ìmáàmù, àwọn àáfàá wa. Ẹ paná adẹ́bọrẹ́, ẹ paná adẹ́bọrẹ́, ẹ jí ọmọ lẹ́nu, ẹ sì mọ ọ̀nà tẹ́ mọ̀ fi gbàgbé kalẹ̀. Ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ pàṣẹ sí rẹ́, ẹ fẹ́ pa àwọn ẹlẹ́bọrẹ́. Tẹ́ ẹ bá wá gbógun, tẹ́ ẹ gbéjà sáwọn odò òde yìí, wọn ò ní dú ẹ̀ lérí wọn kọ̀ǹfàtì. Ìwà pẹ̀lẹ́, wà sí pẹ̀lẹ́, wà sí tútù, ìwà tútù, kí àkọ ẹ bọ́ à ń pè ìwà rere kó hàn lára yín, ọ̀rọ̀ rere kó hàn lára yín. Ẹ dájú òtítọ́, ẹ dájú òdodo, ẹ dúró tó lótìtọ́. Ẹni tí ń parọ́, ẹ fi hàn wípé irọ́ ló ń pa, ìyẹn ṣe báyìí, ìyẹn ṣe báyìí, sí fún inú àdìtì, ẹ sí fún inú àlùkùrán. Ní ó jẹ́ kílẹ̀ Yorùbá yìí ó tòrò, ní ó sì jẹ́ kẹ́yìn àáfàá gan ó níláárí, kẹ́ ẹ níyì lójú wa. Ẹ wo àárín yẹn. Ṣùgbọ́n kí ló fà á gangan? Ibi ọ̀rọ̀ ń lọ kékeré kọ́ o. Àwọn lọ́balọ́ba wa yìí, àwa ń wò wọ́n wípé àwọn bàbá wa, àwa ń wò wọ́n wípé àwọn bàbá wa, àwọn la síwájú wa. Ọbẹ̀ látòrí bàbá wa Ọọ̀ni Ifẹ̀, mo sì fìlà forí adé, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káàkiri gbogbo lọ́balọ́ba pátápátá nílẹ̀ Yorùbá.
Kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lẹ́nu, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, kọ́dọ̀ kínní káṣí ọpẹ́ lẹ́nu lọ́kànrin kése. Ọ̀pọ̀lọpọ̀ àláfíà mi gúngùn fún gbogbo yín. Ibi ẹ̀ ń bá wa rí àní lajú ká máa wò yín ràn. Ẹ fẹ́ tà wá, ẹ lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ lẹ́nu ọ̀rọ̀, ẹ lẹ́nu ọ̀rọ̀ rárá. Ó dàbí ẹni pé bẹ́ẹ̀ mi ṣe ń wò yín, ẹ ti di òṣìṣẹ́ lábẹ́ ìjọba. Ìjọba ń sanwó oṣù fún yín, wọ́n ń gbọ́ bùkátà yín, ẹ̀yin sì ló lórí. Ìsàndá ìṣẹ̀dálẹ̀ lélẹ́yìí, ẹ̀yin lọ́lọ́run fi jẹ olórí lórí ilẹ̀. Nísìnyìí, níbi à ń wá contract, níbi à ń wá iṣẹ́ àlùmọ̀ǹkọ́rọ́ yín, nípa à ń wá owó, nípa àfẹ́ ra mọ́tò, àfẹ́ dépò tọ́ga, ẹlòmíì ò ní sí nípò gangan, yóò fẹ́ fi by fire by force kó fi dépò ọ̀làní, yóò lọ sápamọ́ sábẹ́ olóṣèlú. Bó lẹ̀ ṣe sọra yín dẹrú? Ohun tó fà á nìyẹn tá a fi rọ́nà lọ o. Ohun tó fà á nìyẹn tílẹ̀ Yorùbá ò fi rọ́nà lọ, tá a fi rọ́nà, torí pé ẹ̀yin lẹ wò sùnsùn nípa ntẹ́ fẹ́ jẹ, nípa ntẹ́ fẹ́ mu, nípa ntẹ́ fẹ́, nípa tẹ́ fẹ́ lò, nípa ipò, nípa kún kẹ́ẹ̀kẹ́ ráyè wọ bí ipò yẹn, nípa tẹ́ bá tún wà níbi ipò yẹn tán, tẹ́ bí mọ̀dàrú kan bá wáyé, tásìsì ẹsẹ̀ gbígbé bá wáyé kan mọ́ lè rí yín yọ. Ilẹ̀ fi lọ́sẹ̀ máwọn olóṣèlú yẹn sì mọ̀ pé ẹ̀ ń ta ipò tẹ́ wà ń gangan ni. Ipò tẹ́ wà yẹn gangan lẹ̀ ń ta o, ẹ̀ sì ń talẹ̀ Yorùbá lápapọ̀, torí wípé bó ṣe rí látẹ̀yìnwá kọ́ ló rí ńsìn yìí, bó ṣe rí látẹ̀yìnwá kọ́ lórí o. Ẹ wo iyì táwọn ọba jọ̀hún ní. Wọ́n fẹ́ mọ́ tí ìbí mi ńgbà náà, ìgbà mo sì wá ń kékèé mi náà ò kéré jù, mọ́ gbọ́n mo dé bá ẹ wo iyì tí wọ́n ní. Tí pírẹsidẹ́ǹtì bá lòun bọ̀ wá kí ọba, àbí kọ́bọ̀ wá kí òun, ọba ó lóun ò lè kúrò láàfin, pírẹsidẹ́ǹtì ni ó wà. Bá a ti gbọ́ rí nù tàn, pírẹsidẹ́ǹtì ó sì fi ààyè rẹ̀ kalẹ̀, yóò wá kúnlẹ̀ wájú ọba ni. Nísìnyìí ọba wà lórí ìkúnlẹ̀, pírẹsidẹ́ǹtì yóò náwó sí ni. Bí tẹ́ ẹ bá ọ̀rọ̀ yìí dé tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ìṣẹ̀ǹdálẹ̀ yàtọ̀ sí ọ̀rọ̀ à ń ṣòṣèlú, ó yàtọ̀. Ẹjọ́ olóṣèlú lọ, gbogbo ọ̀nà ẹjù wọn lọ, ṣùgbọ́n tá jẹ́ ń tá mú, ẹ ti gbéra yín sábẹ́ wọn. Tọ́rọ̀ bá dàrú, tó dàrú ní tó dàrú lọ́hùn, tí wọ́n ń wojú rere àwọn èèyàn táwọn lọ bá tayọ ẹ̀yìn ọba yìí, kò sẹ́ni méjì tí wọ́n lọ sábà, kò séèyàn méjì tí wọ́n lọ sábà ju ẹ̀yin ọba lọ. Tí wọ́n bá ti rí dùnú ẹ̀yin ọba, tí wọ́n rójú rere yín, ọkàn wọn wà balẹ̀ pé àwọn ti ródìdí ìlú mú. Ẹ wù wọ́n lọ bá ẹni ẹyọ kan, ìyẹn ẹyọ kan wọ́n lọ bá, ṣùgbọ́n ènìyàn ẹyọ kan bí èèyàn 1 trillion. Tẹ́ bá ti rẹ́, tẹ́ bá ti ráwọn ọba àwọn tẹ́ ti rójú rere yín, wọ́n sì ti rójú rere yín náà, ẹ̀yin náà bá àwọn aráàlú ṣe mítìnì. Ẹ mọ̀ tí ń bẹ lọ́kàn àwọn aráàlú wípé n táwọn ọmọ aráàlú tí ń darí, tí wọ́n ń fẹ́ nì, tí wọ́n báyìí ṣe ń fẹ́ ni lèmi náà ń fẹ́ ló wù mí. Lẹ́yìn náà tẹ̀síwájú wọn pé tọ̀ bá ti lè ṣe léyìí tó ṣe tọ̀hún, á tẹ̀lé ọ. Ṣùgbọ́n láì jẹ́ pé o lè ṣe o, á tẹ̀lé ọ. Bó ṣe rí láyé ìjọ ọ̀nù nísìnyí wá ń kọ́, tí bò bá ti kú oṣù kan, ọ̀sẹ̀ 3, owó wọn mọ̀ pín káàkiri. Àwa ń ta ìmọ̀ bí tí mo lè pè é gan, ìmọ̀ tí mo lè pè, tí mo lè pè ẹ bí ògo wa lẹ̀ ń tà ní, bógo lẹ̀ Yorùbá lẹ̀ ń tà ní, bí lọ síwájú ni kò yé mi. Ó wá mú ìfàsẹ́yìn balẹ̀ Yorùbá, pàápàá jùlọ ipò tẹ̀yìn gangan wà yẹn, ń wá mú ìfàsẹ́yìn bá ipò ọba, ń mú ìfàsẹ́yìn bá à ń lé contract, à ń lé contract lábẹ́ ìjọba, ń mú fàṣkété pé ọ̀dà kọ́bọ̀ jókòó lọ́lẹ̀ ọ̀dà bí ọba Olúwo. Ẹ̀rí pọ́bọ Olúwo níṣẹ́ kankan lọ́wọ́, ìní fi ń dá gbogbo wàhálà títí títí ń dá yìí kalẹ̀. Kò níṣẹ́ kankan, wọ́n ní ọ̀làbọ̀ kankan, kò nílé iṣẹ́ kankan tí mo wá fún un. Ó wá sọ̀rọ̀ ẹ̀dẹ́rú Haúsá pátápátá, ẹ̀rọ Haúsá Fúlàní bòròró. Ó wá gbé ẹ̀sìn yìí wá fi bojú, ẹ̀sìn yìí wá fi bojú. Wọ́n sì ní Kìrìsìtẹ́nì ni tẹ́lẹ̀, wọ́n lọ lọ kérúbù rí, ó lọ sẹ̀lẹ̀ rí. Ẹwà rí yẹn kíní tó lóun ẹsẹ̀ òun ẹsẹ̀ ẹ̀hún ẹ̀hún paná adẹ́bọrẹ́, paná adẹ́bọrẹ́. Ibi mo fi sọ pé àfídíò tí mo bá ṣe tuntun, ẹni tí ń pòun àfi kó wọn paná sàrẹ́, àfi kó wọn paná ẹlẹ́bọrẹ́, akẹ́wọ̀n elégbọ̀n gbọ́dọ̀ gbégún mọ́. Ṣé bí ẹ wo fídíò mi kan sẹ́yìn, mo sọ pé àwọn fídíò tí mo bá jẹ́ tuntun, tẹ́ bá ti wò tán, ẹ padà sẹ́yìn, ẹ padà sẹ́yìn, ẹ padà sẹ́yìn, ẹ wò àwọn tí mo ti ṣe lọ tuntun, yóò tún wá yé yín dáadáa. Olúwo ti sọ̀sà bẹ́ẹ̀ ìgbà tó dórí ọba, ó ti sọ̀sà náà kó tó gun oyè ọba yìí, ó sọ bá wọn ṣe é ṣé bára àwọn ètùtù tí wọ́n ṣe fún un kó tó di pó di ọba. Ìgbà agbára tẹ̀ lọ́wọ́ tán, àìwá níṣẹ́ lọ́wọ́, Àìlábọ̀, àìlọ́nà tó wọ́n mọ̀ gbà wọlé ńlọ wá jẹ́ payà, ńlọ mú ìfàsẹ́yìn bá Olúwo, ńlọ mú ìfàsẹ́yìn bá ọ̀rọ̀ ẹnu ẹ̀. Ìṣesí rẹ̀ látẹ̀yìnwá ó ti yí padà, ìwà rẹ̀ látẹ̀yìnwá ó ti yí padà, àníyàn rẹ̀ kó tó di pé dorí ọba ó ti yí padà, torí wípé kò rówó fi ṣe é ń ló jẹ́ kó gbéra ẹ̀ nípasẹ̀ ẹ̀sìn Ìsìlámù. Ìṣẹ̀sìn Ìsìlámù là ń ṣe o, mùsùlùmí là ń ṣe o, ń ló fi gbéra ẹ̀ sábẹ́ àwọn Haúsá Fúlàní bòròró. Àwọn mú sẹ́kọ́ kọ̀rọ́nà lọ́mọ́, ó ti tọ́ bọ̀wé àdéhùn lọ́dọ̀ wọn. Ní tó wù àwọn yẹn ní í ṣe, kì í ṣe pé ó wù òun náà, ṣùgbọ́n ó ti tọwọ́ bọ́ sọ̀lọ̀, ó ti tọwọ́ bọ́ sọ̀lọ̀, ó ti lọ tọwọ́ bọ àdéhùn ibi tó ga jù lọ, àti wá padà sẹ́yìn dìnira. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá ànígbà ànígbà o, ẹ má jẹ́ àtàrà wa, ànígbà o. Ẹnìkan kò ní pẹ́ nìkan sóko ẹrú. Ẹ nítorí àǹfààní tí yín kẹ́ ẹ ta ilẹ̀ tiwa, ẹ nítorí àǹfààní tẹ̀yìn ń rí lábẹ́ tiwọn kẹ́ ẹ sọ àwa di adìẹ, kẹ́ ẹ kó wa sínú kùkú, ẹ gbé wa lé wọn lọ́wọ́, kò lè ṣeéṣe. Bàbá wa lẹ jẹ́, á sì máa pè yín, àmọ̀ràn yín létí gbogbo ìgbà ni, àmọ̀ràn yín létí ni o, àmọ̀ràn yín létí ni, àní dákẹ́. Torí gbọ́n bá délẹ̀ tán, ntẹ́ ń dáwọ́lé, ntẹ́ ń rawọ́lé yìí, ọmọ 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 yóò kàn lọ. Ìdí nu táwọn òfin ní dákẹ́ fún yín. Táwa bá wá dákẹ́, tá là ń bẹ̀rù, à ń bẹ̀rù, yóò kó bá wa tá wà láyé yìí, yóò tún kó bá àwọn ọmọ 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 lọ, tí wọ́n máa ṣépè tí pé òní tán mọ́. Á wà kó ẹ kó gbogbo àwọn ọmọ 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 sábẹ́ ẹrú. À ń jà ká bọ́, ẹ tún ń fà wá padà. Àkílódé? Àṣírí sì ti tú. N tí ń lẹ lọ nílẹ̀ Yorùbá, ẹ̀yin ọba yìí, ẹ̀ ń fojú wa rí mẹ́wàá. Fídíò yìí ni ó fi hàn. Lèmi fi máa sọ fún wípé tẹ́ bá ń wo fídíò tèmi, ẹ má bù ú síwájú. Tó bá ẹ ti bù ú síwájú, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ń lọ gé sẹ́yìn, fíìmù yẹn ò lè yí ẹ. Tó bá bù ú sáàárín tó ní kó lè yá ọ, ọ̀fẹ́ láṣìírí rẹ̀ tó bù ú láàrin, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló tún gé sẹ́yìn, fídíò yìí ò lè yí ọ tó bá wò tán. Àfi kó tọ́ lẹ́sẹẹsẹ. Tẹ̀lé mi, ẹ jẹ́ àjọ máa lọ. Ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ àjọ máa lọ ní kẹ́sẹ́kẹ́sẹ́ kẹ́sẹ́kẹ́sẹ́. Ìtumọ̀ tí mò ń sọ gangan yóò wá yí òǹkálukú, yóò kílẹ̀ àsóǹkálukú. À ń wugbọ́, à ń wugbọ́ bí ẹni pé ńlẹ̀ Yorùbá yìí, wọ́n ní wọ́n ti ń wa gold, wọ́n ní wọ́n ti ń wa gold, wọ́n sì ní bàbá wa ọba Ọ̀ọ̀ni of Ifẹ̀, wọ́n ní bàbá mọ̀ ń pa ẹ̀. Ẹ wàá rí yẹn, ṣe mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹnìkan ò lè wòsùn kọ́ mọ́ dá wà. Ìlọ́wọ́ ìjọba nú, ìlọ́wọ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ nú. Ẹ wo àárín yẹn. So yóò wá jẹ́ wípé ìgbó ti lọ́wọ́ àwọn ìjọba ló jẹ́ pé àwọn Haúsá yìí náà lọ́fẹ̀ẹ́ jọ̀gà. So àti wá pàṣẹ àti jàfẹ́tọ̀ yóò jẹ́ nira, yóò jẹ́ nira o. Ah, yìí gbé bá lọlẹ̀ fún. Ìdí nìyẹn táwa fi ń pariwo, táwa fi ń ké. Ẹ má torí ntẹ́yìn ọ̀jẹ̀, ntẹ́ mu, ntẹ́ nà, ntẹ́ lò. Ọlọ́run ti gbé yín dépò, ti gbé yín dépò náà. Ọlọ́run ti gbé yín dépò o. Ẹ ti wà ń pò ọlá, ó sì dùn mọ́ wa nú, ó dùn mọ́ wa nú o, ó dùn mọ́ wa nú. Ṣùgbọ́n ṣe rí ọ̀rọ̀ ẹ̀yin bàbá wa yìí gan-an, ń fàmójútó gidi fa. Ẹ̀yin lẹ bí wọ, ẹ̀yin lẹ ní wá, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ń fàmójútó gidi, ọ̀rọ̀ yìí ń fàmójútó gidi, torí láti ọwọ́ yín, láti pàṣẹ yín, ìnífọ̀kànbalẹ̀ fi lè báwọ̀ ọmọ Yorùbá, ní ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀kànbalẹ̀ fi lè bá wa, ìdùnnú ayọ̀ ló fi lè wọlé Yorùbá pátápátá tí ó jókòó tí ò ní lọ mọ́. Ẹ̀yin náà wò bí wọ́n ṣe ń pa wá sóko, bí àwọn màálù darandaran, bí wọ́n ṣe ń pa wá, tí wọ́n ń ba dúkìá jẹ́, pé ọ̀pọ̀lọpọ̀ lọ́lẹ́mí àti dáko tí wọn ò lè dáko, tí wọ́n ní ń jẹko lọ́sàn-án, wọ́n ń jẹ lóru ni. Gbà mí bẹ́ẹ̀, wọ́n tiẹ̀ da màálù kalẹ̀ ní rẹ̀ nìkan kan lẹ́yìn màálù ọ̀gọ̀nàdà tí wàá fi dá màálù dúró. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Ẹ rí i pé ìgbà kankan yẹ yé kéré o, wàláhì tàláhì, Ọlọ́run gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin subscribers, gbogbo ẹ̀yin followers, gbogbo ẹ̀yin tẹ́ ń wo àwọn fídíò tí mò ń gbé jáde, gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá, tẹ́ mọ̀ ń gbà àwọn mọ̀ràn, gbogbo ẹ̀yin tẹ́ ń like, tẹ́ ń comment, tẹ́ ń share, tẹ́ ń bá wa repost, ilé ayé yín, ọ̀nà yín kò ní bàjẹ́, jẹmu yín kò ní nira, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Àwọn bàbá wa tọ́jú orí adé ọ̀rùn lẹ̀kẹ̀, Ọlọ́run ní bà wọ́n jẹ́, Ọlọ́run ní bà wọ́n jẹ́. Kí bàjẹ́ ọmọ bà wá náà là fi ń pariwo, kì í ti parí wọn fín, kì í ti pa jẹ́ ọmọ tó yájú, ṣùgbọ́n tọmọ ọba sọ tinú ẹ̀ jáde, bàbá ò ní mọ tí ń dọmọ́ nú.
Ìdí nìyẹn tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ yín. Jíjẹ mímu yín kò ní nira. Ọwọ́ tẹ̀ mú fàkù tẹ̀ fi ń ra data, tẹ̀ mú tẹ̀ fi ń ra data, bẹ́ẹ̀ ni ọwọ́ náà ò ní rọ. Bẹ́ẹ̀ sì ni ẹ má jẹ́ ká tara wa, owó ò ní tán lápò ara wa, jíjẹ mímu wa kò ní nira. Gbogbo àtàwà ń lo òyìnbó tá a wà lórílẹ̀‐èdè yìí, tá a jọmọ Yorùbá, àárí bá ti ṣe àárọ̀ náà gbégbà, àárí bá ti ṣe àárọ̀ náà gbégbà. Ẹ wàá rí wípé àwọn tí bá ń wo fíìmù bọ̀ láti gbà yìí tí ò tí ì darapọ̀ mọ́ iléeṣẹ́ yìí, tẹ́ bá pé fídíò tuntun ènìyàn mú lọ́kì láti rí kún owó látòkè délẹ̀, wọ́n gbádùn ẹ̀. Bó ti wá lè kún ọ gbádùn ẹ̀ tó, lèmi fi sọ wípé ká subscribe. Tá a bá ti subscribe lábẹ́ fíìmù yìí gẹ́gẹ́, ìwòsàlẹ̀ rẹ̀ jẹ́ kó subscribe sí, ẹ jẹ́ ká fi ká tẹ̀, yóò paradà, yóò di subscribe, yóò gbé dé sẹ́yìn, yóò àgbẹ̀ wíkéré kan sẹ́gbẹ̀ẹ́. Fọwọ́ tẹ aago yẹn, aago yẹn yóò yí padà, yóò di aago mẹ́ta. Èyí tó wà lókè rẹ̀ pátápátá òní ká fọwọ́ tẹ̀, tí a kúnnú rẹ̀ ní dúdú tàbí funfun, tí a kọ AWS ẹgbẹ̀rẹ̀ rẹ̀, òun gangan ni ẹ jẹ́ ká fọwọ́ tẹ̀. Tábà tí wàá fọwọ́ tó mí ìpa ti darapọ̀ mọ́ iléeṣẹ́ yìí ní ẹni kété tí fọ́nrán bá ti ń jáde, àbí tábà ti wà lórí live, tàbí tábà ti gbé ṣọ́ọ̀tì jáde, ẹ̀yin là kọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí wa wò, tẹ́ máa rí wa wò bí ìran tó jẹ́ pé ẹ̀ ní máa wá kẹ́ tó rí i. Àwọn fídíò kan sì ti wà, ó fẹ́ tó 500, omi ò tún máa jáde sí i tó wà lọ́ndà membership. Fídíò tẹ́ bá ti tó gbé member sábẹ́, ẹni tí ó bá jẹ́ kó darapọ̀ ó di member ní Master BCM TV kò lè rí wò. Àwọn kan ti wà ń bẹ̀ bìbà, á sì tún máa ṣe àwọn kan kún. Ìdí nìyẹn tí mo fi ń ṣàlàyé fún yín wípé ń gbàgbé lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó yẹ kí n máa sọ, ẹ̀bi mi ni, ẹ̀bi mi ni, èmi sì gbà pé ẹ̀bi mi ni, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Fídíò yìí gẹ́gẹ́ bá ti wò sàlẹ̀ ẹ̀ tí wọ́n kọ JOINC tàbí kó gbé tébù kan jáde, kó kọ membership, kó wá kọ join sábẹ́ rẹ̀. Join yẹn gangan ni kẹ́ ẹ fọwọ́ tẹ̀. A wá gbé yín lọ sí next page, ẹ wá follow rẹ̀, follow rẹ̀, follow rẹ̀. Tẹ́ bá ti wá parí rẹ̀, ìyẹn ni wípé ẹ ti darapọ̀ mọ́ membership lọ́ndà Master BCM TV nìyẹn. Gbogbo àwọn fọ́nrán tó bá jáde lọ́ndà member, gbogbo ẹ̀ pátá lẹ́ lórí ọ̀fẹ́ láti wò. Lábẹ́ fíìmù yìí gangan, ẹ̀rí tí wọ́n kọ like, dislike, remix. Ẹ̀ tún wá rí tí wọ́n kọ thanks, THANKS, that's super thanks. Ẹ fi ká tẹ̀. Tẹ́ bá ti fi ká tẹ̀ yẹn ló tún gbé ń lọ sí next page. Ẹ tún follow, ẹ follow, ẹ follow, ẹ follow. Tẹ́ bá ti follow rẹ̀, yẹn ni wípé ntẹ̀ ní lágbára níwọ̀n bá bí ti kéré tó, bí ti tóbi tó, kò tó tí tó kéré níwájú Ọlọ́run Ọba, kò dẹ̀ sí oore tó kéré níwájú èèyàn. Ẹ̀hẹ́n, yẹn ni pé yóò dọ́dọ̀ wa, kì í ṣe tipá o, kì í ṣe tú láti bọ̀. Membership yẹn, ẹ rí i pé ẹ wọ member, ẹ join membership yẹn, ẹ lórí ọ̀fẹ́. Àwọn fọ́nrán mi gan jáde tuntun, àárín ọ̀sẹ̀ kan yóò wà lọ́dà member, àárín ọjọ́ kan yóò wà lọ́dà member. Ẹ lè rí i wò lásìkò tó wà lọ́dà member yẹn kó tó di pàtó sí sílẹ̀ fún public, gbogbo yẹn láti wò. Yẹn mo ní kí n ṣàlàyé fún wa. Ṣe rí ibi tọ́rọ̀ wa wà nílẹ̀ Yorùbá, Ọlọ́run nìkan ló lè ṣàánú wa, Ọlọ́run Ọba nìkan ló lè ṣàánú wa. Àwa gangan wa gbárùkù tira wa. Ilẹ̀ Yorùbá ń lọ sẹ́yìn, ń fà sẹ́yìn gidi, ń fà sẹ́yìn gidi. Fífà sẹ́yìn ilẹ̀ Yorùbá wa ní kì í ṣe pé látọwọ́ ẹnìkan o, àtọwọ́ wa náà ni àwa tá a jọmọ Yorùbá, látọwọ́ wa náà ni ilẹ̀ Yorùbá ti ń fà sẹ́yìn. Ilẹ̀ Yorùbá ló yẹ kó lékè. Àwa ọmọ Yorùbá, ìran Yorùbá ló yẹ ká lé téńté, ká jẹ́ number one lórílẹ̀‐èdè tá a wà yìí. Ṣùgbọ́n ẹ̀ ní tàn yín, number two tá a lá wà yẹn àsí number two gan yí. Bẹ́ẹ̀ ni Nàìjíríà yóò ní number two, number one nìkan wọ́n ní. Number two tí ò lè pàṣẹ, number two tí ìgbà wo number one fi gbà kan kó lé táwọn pé ńgbà number one máa kó lé ní number two ó pàṣẹ. Ìdí tí ìyẹn tí mo sọ pé àṣẹ ò sí lẹ́nu wa. Tàwọn ẹ̀yà kẹta ọ̀kàn mi, àwọn ò tiẹ̀ láṣẹ lẹ́nu rárá. Tẹ̀yà kẹta ọ̀kàn mi, tìran tiwa, ìran Yorùbá ń lọ́kàn mi, kárí bá ti ṣe kárọ́nà gbégbà. Àwa ń pariwo wípé a fẹ́ dá dúró, a fẹ́ dá dúró. Kìí ṣe pé tìjà, kìí ṣe fìtínà, kìí ṣe tariwo wípé ká dá dúró, kó Odùduwà nation kó dá dúró, káwọn ọmọ Yorùbá dá dúró, ká máa ṣèjọba ara wa ń tara wa. Èdè wa, àṣà wa, gbogbo ẹ̀ lọ́pàpọ̀, gbogbo òṣèṣì wa ńlọ́pàpọ̀. Agbọ́ra wa yé pé ká dá dúró. Ẹ rí wípé kó lè tó ṣeé ṣe láti jẹ́ kó ṣeé ṣe nírọ̀rùn, ẹ̀yin ọba gbọ́dọ̀ lọ́wọ́ sí i, ẹ gbọ́dọ̀ lọ́wọ́ kún. Adẹ̀ ń pariwo, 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 gbogbo ọ̀nà la fi ń pariwo, là ń fọn ìrere rẹ̀. Kẹ́yìn bàbá wọ́ lọ́wọ́ sí i. Ìgbẹ́ bá ti lọ́wọ́ sí i, gbogbo ìgbésẹ̀ tó yẹ kí ọ wáyé lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin ti darapọ̀ àwọn olóṣèlú, bí wọ́n bá ṣe nǹkan wọ́n wá sábà yín. Dábì sọ wípé abẹ́ yín ló yẹ kí wọ́n wà, ṣùgbọ́n ẹ̀yin ti gbéra yín sábẹ́ wọn. Àwọn ni wọ́n ń kọ̀ǹtró ọba, àwọn ni wọ́n ń fọba jẹ ńgbà tó wù wọ́n, àwọn ni wọ́n ń yọba kó ń bẹ́ẹ̀. Kódà tí gbogbo olùbálà ń fẹ́ yọ ọba, tí gọ́ọ̀mẹ̀ntì ọba yọ, ó dàbẹ̀ ń pò nira díẹ̀ torí wípé a ti gbé agbára lé wọn lọ́wọ́. Mò ń padà bọ̀, á gbọ́ òtítọ́ ọ̀rọ̀, á gbóríṣiríṣi ọ̀rọ̀ láàárọ̀ yìí. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Mo kí wa lọ́pọ̀lọpọ̀, mo kí wa. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́. Gbogbo atótónu wa lórí ìbílẹ̀ Yorùbá ti fẹ́ tò náà la fi ń pariwo.
Bá a ṣe fẹ́ rí bá ti ṣe tá a fẹ́ rọ́nà gbégbà, à ń jà fúnra wa. Àwa tá a wà láyé, à ń jà fúnra wa, à tún ń jà fáwọn tí wọn ì tí ì bí, torí pé kíni tígbà yìí bá túbà tó tùsẹ̀ fáwa, àwọn ọmọ tí a jọ wà láyé ń ṣe ọgbádùn rẹ̀. Àwọn tí tó ń bọ̀, tí tó ń bọ̀, tí tó ń bọ̀, àdúrà ni wọ́n máa ṣe fún gbogbo wa. Ẹ̀yin náà wo ìlú ọba tẹ̀ ń lọ, tẹ̀ tí ń lọ gbatẹ́gùn, tẹ̀ ń lọ, tẹ̀ lọ ra lé sí ralẹ̀ sí ńbẹ̀ yẹn. Tẹ́ bíbí ọba dùn kó tòrò sẹ́yìn ọ̀lọ́ fibẹ̀ sílé. Gbogbo tẹ́yìn wá ń rí lọ́hùn, ẹ̀kọ́ rere tẹ́ ń rí lọ́hùn, ẹ̀kọ́ rere tẹ́ ń kọ́ lọ́hùn, ẹ̀ lè wá practicalize ẹ̀ nílẹ̀ bàbá tìyẹn wá jẹ́ wípé ọ̀nà tí orílẹ̀-èdè yìí ò fi ní tò, ṣùgbọ́n tí ń jẹ́ àlùbáríkà fáwọn kan. Ẹ jẹ́ kí n sọ kó yé wa dáadáa. Nínú kórílẹ̀-èdè yìí ó tó ń sìn, káwa mẹ̀kúnnù ká nífọ̀kànbalẹ̀. Àwọn tó já síwájú wo ní fi bẹ́ẹ̀ lówó lọ́wọ́. Tí wọ́n bá gbé owó bẹntiróò tí wọ́n gbé lọlẹ̀, owó kerosene tí wọ́n gbé lọlẹ̀, owó dísù tí wọ́n gbé lọlẹ̀, owó gáàsì tí wọ́n gbé lọlẹ̀, tí wọ́n ṣe ètò ẹ̀kọ́ lọ́fẹ̀ẹ́, ìwòsàn lọ́fẹ̀ẹ́, tí wọ́n tún gbogbo títì wá ṣe, tíjọba gangan ra mọ́tò fún transport, tí lílọ sókè lílọ odò wa tó rọrùn, tí wọ́n ran àwọn àgbẹ̀ lọ́wọ́, tí wọ́n kó katakata kalẹ̀, tí wọ́n kó àwọn chemicals kalẹ̀, gbogbo àwọn materials tó máa fi lu àwọn nǹkan yìí tí wọ́n kó kalẹ̀ bìbà fún wọn lọ́fẹ̀ẹ́, ẹ rí wípé lílówó lọ́wọ́ wọn kò ní fi bẹ́ẹ̀ pọ̀, kò ní pọ̀. Ṣùgbọ́n owó yìí làwọn ń jà fún. Gbogbo ohun tí wọ́n wá fi ṣe gbogbo tí mo kà á lẹ̀ yìí, àwọn ó wo àwọn kíyà máa jẹ àwa, ṣùgbọ́n gbogbo tí wọ́n fi ṣe yẹn, káwọn ó kó sápò kan máa fi gbádùn. Bí ẹ ṣe ń lò bọ̀ nìyẹn, bí wọ́n ṣe ń lò bọ̀ nìyẹn, ló dàbí ẹni wípé ìṣẹ́ fi ń gorí ìṣẹ́ lórílẹ̀‐èdè tá a wà yìí. Bí sí ọ̀bá dẹ̀ wá, bí ọ̀bá sì ti ń hápùn ni, kí ló fẹ́ mọ́mọ́ Yorùbá pàwọn ya á lẹ́nu? Ó wá túbà kò túbà gan, ó tùṣẹ́ kò tùṣẹ́, ṣé àtó dá dúró ni? Kí ni ń bà wá lẹ́rù? Libya nísìnyí kò tó wa, àìmọye orílẹ̀-èdè tí ò tó ilẹ̀ Yorùbá yìí gangan tẹ́ sì dá dúró, tẹ́ sì ń sáyé wọn, tó sì yẹ wọn, tí wọ́n rí bá ti ṣe, tí wọ́n rọ́nà gbígbà. Kí wá ní ń bà wá lẹ́rù? Ìtí sì ń fà á tí kinní yìí fi ń lọ, tó fi ń lọ tíkọ́tíkọ́ ni wípé àwọn tó jẹ́ olóṣèlú wa, nípa ká mọ̀ pọ́n yìí ní wọ́n fi ń rówó túlù jí. Then àwọn tó jẹ́ darí wa, tó já síwájú alẹ́ Yorùbá, tó jẹ́ ọba, àwọn bàbá wa orí adé ọ̀rùn lẹ̀kẹ̀ náà, àwọn náà ti kún wọn. Àwọn náà ti kún wọn. Ó lẹ́tọ̀ọ́ táwọn náà ń rí lábẹ́ wọn. Ńlọ́fàá tó wá jẹ́ wípé wọn ò ná ní àwa tá a wà lábẹ́ mọ́. Ìyà jẹ wá kọ̀ jẹ wá kọ̀ kàn wọ́n nípa kún ó fún wa, fún wa, fún wa gbẹ́. Ìlówó tí wọ́n fi ń jáde, omijé àánú tí wá kúrò lójú wọn, wọn ò láàánú wa mọ́. Àwa náà sì ní àmọ́ wọn ara wa. Ibi ó ti yẹ ká dúró ká ja ẹ̀tọ́ fúnra wa, dúró. ₦1, ₦2, agolo mílíkì ráìsì kan là ń lé. Bíbò bá ti súnmọ́ ẹnu wa ò kò ní ti ń fàánù. Ńlá wa wá ń wò wípé ìyà tí ìyàtọ̀ wà nílẹ̀ yìí láti gbẹ̀yà náà nù, à ní dákẹ́ nífa. Kì í sí pàrọ̀ àwọn aṣíwájú fi o, à ní dákẹ́ o, torí pé inú ìgbádùn làwọn wà, inú ìgbádùn ni wọ́n wà. Epo wọn kọ̀ wọ́n, gbogbo iye tó lè kún ọmọ táwọn ń rówó rà á, owó ìjọba, owó wa náà wọ́n fi ń rà á. Ṣùgbọ́n àwọn tẹ́ pé ká tó rí owó, àmọ́ wàhálà tá à ń ṣe, àmọ́ fìtínà tá à ń ṣe, àmọ́ sásókè sásódò tá à ń ṣe kó tó di pa à ń rówó. Owó nǹkan dà tá à ń rí jíjẹ lásán, mímu ń sìn gan tí kò ti gba gbogbo lọ́lápò oníkálukú ní kọ́lọ́n kó ṣàánú wa, kọ́mọ sọ wálẹ̀ hó kọ́mọ jọ orílẹ̀-èdè yìí ó tún wọ́ọ̀sì jù báyìí lọ, kọ́lọ́n kó bá wa tún ṣe. Àwọn yìí ò dúró ń dúró wípé káàró tù wá nípa kí wọ́n fún wa gbẹ, kí wọ́n fún wa gbẹ, kí wọ́n fún wa gbẹ. Ìlówó tí wọ́n fi ń jáde. Tí wọ́n bá fara ní wá dáadáa, wọ́n tún dẹ̀ díẹ̀. Tí wọ́n bá fara ní wá, wọ́n tún dẹ̀ díẹ̀. Bá a ṣe ń bá yìí ni wá dàbí ẹni pé bí wọ́n ṣe ń ṣe é bọ̀ wá látẹ̀yìn tẹ́ ń ṣèjọba yìí bọ̀ ní le ní le ní le sí i. Ìgbà Buhari ó kú òǹbẹ̀ tá à ń ṣépèlé, tá à ń bú, tá à ń gbàdúrà kọ́lọ́n kó bá lè kú òǹbẹ̀, onítòun bá tún kú òǹbẹ̀ tá a tún mọ̀ ṣàdúrà fóun ni. Ṣé kò wá rí bẹ́ẹ̀ báyìí? Bàbá tá a ti tóyìn tó ń wà ń bẹ̀ yìí ń sìn gan tí ètí ìparí ẹyọ kan títí ń sánà tẹ́nà kejì kalẹ̀ sẹ́ni pé àfikọ́lọ́ ń kọ́ yọ wá lóko ẹrú. Àwa láti lákọ̀ ẹ̀yìn sáwọn tó lè gbà wálẹ̀ yìí, kọ́lọ́n kó ètè là wá lójú. Ibi ọ̀rọ̀ wa ti lè lójútùú, tó ti lè níṣe, tó ti lè níyànjú, àwọn tó dúró ń bẹ̀ la kẹ̀yìn sí wọn. Àní kí wọ́n máa lé wọn, kí wọ́n pa wọ́n ni.
Bó la ṣe afẹ́ rọ́nà lọ, ló má wàá pariwo, ló mú wàá pariwo. Ẹ̀yin ọba wa, ẹ̀yin bàbá wa orí adé, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín takuntakun o, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín o, torí wípé ẹ̀ ń gba kọ́ńtrátì lábẹ́ ìjọba ìyẹn ọ̀kan àwa, ẹjọ́ ń ṣèjọba kọ̀ọ̀kan àwa kọ̀ọ̀kan wá. Àwọn ní wọ́n fi yín joyè kọ̀ọ̀kan wá, àwọn ní wọ́n ń yọ yín lóyè kọ̀ọ̀kan wá. Bí àlàáfíà ṣe fẹ́ wọ̀lú ńlọ́kàn àwa, bí fọkànbalẹ̀ ṣe fẹ́ wọ ìlú tí ó bá gbogbo àwọn aráàlú tọkàn wọ́ balẹ̀, tá a jẹun àárọ̀, tá a jẹ sọ̀tàn, tá a jẹ latalẹ́, tá a tún ní àjẹsẹ́kù, tíléèwé ọ̀dọ̀fẹ́, tíléèwòsàn ọ̀dọ̀fẹ́, gbogbo tí mo kà á lẹ̀ síwájú lẹ́ẹ̀kan, ètò àgbẹ̀ tẹ́ kó katakata lẹ̀ fún wa, kẹ́míkà lẹ̀ fún wa, àwọn instrument tá máa fi lo kẹ́míkà yìí tẹ́ kó lẹ̀ fún wa, tí gbogbo ọjọ́ fẹ́ làwa ń jà fún, òun là ń jà fún o. Ẹ̀ sì ní bo orílẹ̀-èdè yìí jẹ́ máa lọ́wọ́, ẹ̀ ní bàjẹ́ máa lọ́wọ́ o, a sì ní máa wò yín ràn. Ẹ̀yin bàbá wa tó jórí adé, tó jẹ́ pé ẹ̀yin gangan ẹ jẹ́ ọ̀kan lára àwọn tó lè gba ìran wa kalẹ̀, ẹ jẹ́ kan lára àwọn tó lè gbà ìran wa kalẹ̀. Bí ìbá ti pẹ́ wá nípa àjòyè àjòyè tẹ́ ti lọ kíra yín bá bẹ́ẹ̀ olóṣèlú, ẹ̀ náà wá ohun tí ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ibi tó jẹ́ kẹ́yìn kó lè pàṣẹ, ẹ̀ lè pàṣẹ ń bẹ̀ báyìí. Ẹ́ ọ̀pọ̀lọpọ̀ ibi tó ti yẹ kẹ́ ẹ lè sọ̀rọ̀ tí ń jó ti tọrọ, ẹ̀ lè sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ, mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ. Mo fẹ́ ká wo fọ́nrán kan ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀, mo fẹ́ ká wo fídíò kan ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹ wá wo ọba pé ọba ìlú kékeré tí ò fi bẹ́ẹ̀ ní oyè ńlá kan, ṣùgbọ́n ba lọ bọ́mọ jẹ́. Ẹ ọba yẹn náà lórílẹ̀‐èdè yìí náà ló wà. Ká gbọ́ ń tó fẹnu sọ, ká gbọ́ ń tó fẹnu sọ. Ẹ ní báyé wa jẹ́ o. À ń dáko, ẹ̀ ń da màálù ní ẹ̀ ń bàjẹ́, àṣírí tí wàá padà tú. Kò sí ní tó lè bò láyé yìí àfi kéèyàn ó sòtítọ́ o. Àṣírí ti padà tú. Gbogbo àwọn Fúlàní bòròró tí wọ́n ń halẹ̀, wọ́n sì ń halẹ̀ dì sí náà ni pé àjọ ní ìlú ni, ẹnìkankan ò lè lé ẹnìkankan. Àṣírí ti wá tú. Kí ló wà ń di rẹ̀? Kí ló wà ń di ẹ̀ tẹ́ pé pọ̀pá wọn fi ń da màálù láyé jọ́hun, pọ̀pá àtìbọn wọn fi ń da màálù ń sìn yìí? Polóko bá sọ ọ̀rọ̀ tí ọ̀dà wọn ń pa wá sóko ni. Kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ tí sọ́kọ̀ yìí wù ti sápò ńbẹ̀ bó ti di pé wọ́n ń pààyàn, wọ́n ń pààyàn sóko, wọ́n ń sáyàn ládàá, tí wọ́n mọ̀ tu ẹ̀gẹ́ tu nǹkan oko fáwọn nǹkan ọ̀sìn. Àṣírí ti ń tú o. Kìí ṣe bòròró nìkan ló ní màálù tí wọ́n ń dà o, mẹ́wàá ń bẹ o. Kìí ṣe bòròró nìkan ló ní màálù o. Èmi gan máa lérò wípé àwọn nìkan ni wọ́n ní màálù. Wọ́n ní kíni? Wọ́n ní kíni? Olórí orílẹ̀-èdè wa yìí, Tinubu, bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ló ní màálù lọ́dọ̀ wọn, wọ́n ló ní màálù lọ́dọ̀ wọn bìbà. Buhari tó kù ńbẹ̀ ní màálù, Jonathan ní màálù, gbogbo àwọn gómìnà gómìnà wa ńlọ́ra màálù bìbà sábẹ́ wọn tí ń bá wọn sìn. Wọ́n ní gbogbo yín lẹ ní màálù. Gbogbo àwọn governors pátá, wọn ló lójú etí òní màálù tó pọ̀ nínú wọn tó kíta kó fún wọn. Gbogbo àwọn tó jẹ́ olórí wa nínú òṣèlú yìí tẹ́ ń darí wa, àwọn ọba wa, wọn ló lójú etí òní màálù bìbà lọ́dọ̀ wọn. Ìlà àṣírí fi tú o, ìlà àṣírí fi tú. Ìní ọkàn tiwọn náà fi balẹ̀ ni wọ́n fi ń halẹ̀, ni wọ́n fi ń ṣe wá bó ṣe wù wá. Bí wọ́n bá fi màálù jẹ oko èèyàn, bẹ́ẹ̀ bá làgọ́ ọlọ́pàá, bẹ́ẹ̀ ni wọ́n bá tún múra òní ọ̀fẹ́ wọn ó fi ẹni òun lẹ̀ ń bẹ̀ ni. Ẹ wo àárín yẹn. So ìgbà tá a sì lóye tí ì tú sí wa, tá a ti mọ ti ń lọ, àwọn máa fapá jánu pé kí làwọn ọba wa ń wò, kí làwọn bàbá wa orí adé, kí ni wọ́n ń wò, àwọn àgbàlagbà wa nílẹ̀ Yorùbá, kí wọ́n ń wò tí à ń jẹ wá báyìí? Ìgbà yẹn àti ìdáàmà kó a tó di pé àwọn èèyàn ń fi mú fílẹ̀, Ọlọ́run tó àṣírí kọ̀ọ̀kan sí wọn lọ́wọ́. Wọ́n ní gbogbo àwọn olórí wa pátá, kò sẹ́ni tí ò ní màlúù lọ́dọ̀ wọn o, màlúù tí ò mọ́ wọn. Ẹlòmíì ní màlúù 10,000, ẹlòmíì ní màlúù 50,000 lẹ́yìn kan péré tí wọ́n kó fún wọn. Ilẹ̀ tí wọ́n sì ní ilẹ̀ aṣálẹ̀ ni, ọ̀dọ̀ wa ń bí lọ̀rá wà ní koríko wà. Ìgbà máa tún jẹ́ dáyè kan jẹ́ jẹ́ gbonugbó tán ni wọ́n fi ń jẹ oko wa, tá a lọ fẹjọ́ sùn tí wọ́n mọ̀ wò wá ràn lágọ̀ọ́ ọlọ́pàá. Iná fi ń jẹ oko. Ìgbà wọn bá sáré lọ jẹ̀nà jẹ̀nà jẹ̀nà, wọ́n ti jẹ oko omi tán o, àwọn ọlọ́pàá máa wò yẹn ràn ni. Àwọn wo lọ́lọ́pàá? Alọ́lọ́pàá gbogbo wa ni, ṣùgbọ́n àwọn wo ni ń darí wọn? Àwọn tí ń darí wa náà, tí ń darí wa, tí ń darí gbogbo wa papọ̀, tí ń darí Bòròró, tí ń darí Haúsá, tí ń darí Yorùbá, tí ń darí Ìgbò, tí ń darí Middle Belt, àwọn náà ló kó màálù fún wọn bìbà tí wọ́n fi kún tiwọn tí wọ́n fi ń sìn.
Ọ̀ràn wo làwọn eléyìí ọ̀wà á dá tá a pè kíjọba ó mú wọn? Àwọn tí ń ṣèjọba yìí náà ló kó màálù lé wọn lọ́wọ́. Ẹ wo nǹkan, ẹ wàá rí yẹn ńlọ́fà tó jẹ́ wípé bíbọ́ nínú ìyà fáwọn aráàlú lọ́wọ́ gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run nìkan ló lè yọ wá ń bẹ̀. Ọlọ́run nìkan ló lè yọ wá. President ní màálù, senate leader, gbogbo àwọn tó wà ní senate, House of Senate, House of Rep, òǹkàlùkù ló ní màálù ń bẹ. Àwọn governor ní màálù ń bẹ, councillor ní kinní kan ní kinní kan ní. Àwọn olówó wa náà tí ò ṣe òṣèlú, àwọn náà ra màálù tí wọ́n kó sọ́dọ̀ wọn gẹ́gẹ́ bá ṣe ń gbọ́. Ẹ wàá nìyẹn. Ọ̀nà wo la fẹ́ gbà tẹ́ bá fi màálù jẹ oko lọ rẹpẹtẹ? Ìgbésẹ̀ wo la fẹ́ gbé police station tá fi borí wọn? Àwọn ọlọ́pàá tó wà ní station, àwọn tó kó wọn bẹ́ẹ̀ náà ní kó màálù fáwọn Fúlàní Haúsá bòròró. Ṣe rí wípé ọlágbára, ọlágbára. Ṣùgbọ́n tàbá máa pariwo báyìí, àwọn ìyá yìí ò ní máa dínkù. Tá a bá máa pariwo báyìí, àwọn ìyá yìí ò ní káńsù. A sì láà fẹ́ dádó, ká dádúró ló sì wù wá. Káwọ̀ dádúró ran Yorùbá ló wù wá o. Kò pé kò dá àjọṣe wa, àjọṣe wa kò dá dúró. Àjọṣe wa kò dá dúró rárá o. Kò dá àjọṣe wa dúró rárá. Kò dá àjọṣe wa dúró. Ẹgẹ́ tí mo sọ yẹn, kò dá àjọṣe wa dúró rárá bí tí wù kọ́ ma. Ṣùgbọ́n kó ń kálukú ní orílẹ̀-èdè tiẹ̀. Bí ẹ tiẹ̀ ní tiwọn, bí ò ní tiwọn kọ̀ọ̀kan mi, káwo ní tiwa, ká dá dúró gàbádá, kọ̀ọ̀kan ó balẹ̀. Kó jẹ́ wípé òfin tá a bá ṣe ó múlẹ̀. Òfin ò múlẹ̀ báyìí, akàn lófin ni. Ẹni ó bá lu òfin tí ò léèyàn lókè, òun ló lùfin. Ṣùgbọ́n ní ó bá lùyàn lọ, tó bá léèyàn lókè, tó bá lùfin, òfin òrùgbò fún kò múrù wọn. Ibi òfin bá ti mú ẹni tó gé gbé ₦10 tí wọ́n ń gé lọ́wọ́ nílẹ̀ Haúsá, tẹ́ olóṣèlú kan sì kó bìtìbìtì jọ nílẹ̀ Haúsá náà tó jí kó lábẹ́ ìjọba, tí wọ́n sì gba amọ́ tí wọn ò gé ọwọ́ rẹ̀. Ẹ̀wọ̀ àárín yẹn ṣe rí wípé àyànra wa jẹ, àyànra wa jẹ gan o, àyànra wa jẹ, àyànra wa jẹ lọ́pọ̀lọpọ̀. Olúwo náà tí mo sì sọ̀rọ̀ rẹ̀, dígẹrẹwu tìlú Ìwó, ntọ́fà tágbára òfin ká ènìyàn, gbogbo àwọn ọba yẹn ti kira wọn sábẹ́ ìjọba, sábẹ́ àwọn olóṣèlú. Olóṣèlú ló gbé wọ́n síbẹ̀, olóṣèlú ló gbé mi síbẹ̀. Ṣéǹgbà ń bá tèmi bá ń wà burúkú ni bá fẹ́ yọ mí sìn yìí, ẹni tó jẹ́ bàbá àṣàlẹ̀ tó gbé mi síbẹ̀ ń sìn yìí, tó fi mí jojoyè pẹ̀lú àwọn èèyàn rẹ̀ ń sìn yìí, yóò mọ wọ́nà tí ìfi ní kú òun bẹ̀ ní lẹ́nu òfin kára wọn ní àṣẹ òfin ní òfin múlẹ̀ láàrin ara wọn mọ́. Ẹ wà àárín yẹn, ẹ tẹ̀lé mi ká lọ ká wá gbádùn fídíò. Ẹ jẹ́ ká wò látòkè délẹ̀, ẹ wà á rí pé gbogbo tí mò ń sọ àtàtò iyọ̀ dùn. Tá bá wá wo fídíò eléyìí tán, tá a wo, tá a gbádùn rẹ̀, àwa tá a subscribe, ẹ jẹ́ ká subscribe, notification button ẹ jẹ́ ká tẹ̀, ẹ jẹ́ ká join membership, ká lọ sí Super Thanks, ká wá padà sẹ́yìn àwọn fídíò tí mo ṣe kí n tó ṣe lé, kí n tó ṣe lé, kí n tó ṣe lé. Ẹ mọ bẹ̀yìn lórúkọ náà ọba títóbi àná mọ̀mọ́ mo fi bẹ̀ wá, tóbi Jésù mo fi bẹ̀ wá, tóbi Ọ̀rúnmìlà mo fi bẹ̀ wá. Ẹ wá jẹ́ ká wò wọ́n lọ sẹ́yìn. Ibẹ̀ lẹ́tì wá rí wípé ata tó iyọ̀ dùn ún. Àwọn ààrẹ kọ̀ọ̀kan fídíò tuntun yìí gangan yóò wá nítumọ̀ rere, yóò tún ní ànádá ìtumọ̀ tó tún lágbára, tó tún ní kìmínú, yóò wá yé wa dáadáa wípé ọ̀rọ̀ tọmọ yìí ń sọ, tọmọ wa yìí ń sọ, òótọ́ ọ̀rọ̀ ni. Ẹ jẹ́ ká mú lò, ẹ jẹ́ ká ṣàtúnṣe àwọn nǹkan tó ti bàjẹ́ sẹ́yìn, àwọn ìtọ́sẹ̀ fẹ́ máa bàjẹ́, ká ṣàtúnṣe rẹ̀, ká má jẹ́ ó bàjẹ́. Àwọn tí ò wá bàjẹ́ rárá, ká tún repackaging, ká wá sán ọ̀nà tí ìran ọmọ Yorùbá gangan ó fi dúró, tá a lè dá dúró fúnra ara wa, tọkàn wọ́ balẹ̀ jù báyìí lọ. Ṣùgbọ́n ká tó dá dúró náà, ó yẹ kọ́kàn wọ́ balẹ̀. Kò sí fọkànbalẹ̀, kò sí fọkànbalẹ̀ rárá. Ńlá wa dẹ̀ ń jà fún kí fọkànbalẹ̀ ó wà, kó ń kálukú ṣe tiẹ̀ wọ́rọ́wọ́. Yá ẹ̀sìn mẹ́ta ló wà nílẹ̀ Yorùbá, ó ń kálukú fún kálukú lọ́rùn lẹ̀ o, oníkálukú kó fún kálukú lọ́rùn lẹ̀ o. Kó níṣẹ̀ tí ó fi mùsùlùmí lọ́rùn kalẹ̀, kó fi Kìrìsìtẹ́nì lọ́rùn balẹ̀ o. Kí Kìrìsìtẹ́nì ó fi mùsùlùmí kalẹ̀, kó foníṣẹ̀ṣe kalẹ̀ o. Kí mùsùlùmí ó sì foníṣẹ̀ṣe kalẹ̀, kó fi Kìrìsìtẹ́nì kalẹ̀. Ó ń kálukú ó ṣe tiẹ̀. Ọ̀nà tẹ́ ẹ bá gbà ṣe tó bá fi dá inú òmù kẹ́nìkan máa kú òun náà kan kó wọ́n máa jọyìn tiyín. Ẹnìkan ò ní fagídí mú ẹnìkan, ẹnìkan ò sì ní fẹ̀sìn bojú kó tà wá, ẹnìkan ò ní fi ẹ̀sìn bojú kókó wa sóko ẹrú, ẹnìkan ò sì ní fi ẹ̀sìn bojú kó máa da ìlú rú ká máa wò ó, ẹnìkan ò sì ní fẹ̀sìn bojú kó lóun òun ọ̀dà ilẹ̀ Yorùbá rú. Àwọn ò ní gbà á nígbà o. Ẹnìkan ò sì ní lòun lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yín kó pòun ó kó gbogbo wa sínú kùkú kó fà wá lè ràn kan lọ́wọ́. Irọ́ ọlọ́pàá, kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe rárá. Ẹ jẹ́ ká lọ, ká tún lọ kẹ́kọ̀ọ́.
Forest. Let me also use this medium, since the chiefs are here. They should go back home and ask questions. Anybody who have a hand in Fulani, stay in any part of Reserve Forest. If I discover, I will drop that chief immediately.
Because my people cannot be suffering. And some people will be somewhere enjoying, taking money from these people for us to be paying ransom. We are tired. I don't have a hand in Fulani, and anybody in Uzea who have a hand in Fulani should, with immediate effect, tell them to leave. If you know them, tell them to leave Uzea. The government. Us in Uzea here, we need.
Ṣé gbọ́? Ọba ìlú kan ló sọ̀rọ̀ yẹn o. Where is ọba in Yorùbá land? Why so difficult to any kábíyèsí in Yorùbá land to say something like that? Òyìnbó mi yóò correct. Mo ní kí ló dé tó fi ṣòro ó ṣe fún àwọn ọba wa nílẹ̀ Yorùbá láti sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ọba yìí sọ? Ó dàbí pé máa gbọ́ èyí dáadáa. Ẹ má bínú, English is not my language. Ó kàn wù mí kí n máa fọ bí ẹni fọṣọ ni. Kí ló dé tó fi ṣòro ó ṣe fún àwọn ọba ilẹ̀ Yorùbá láti sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ọba yìí sọ? Ṣé bẹ́ẹ̀ ọba yìí was not popular? Kò lórúkọ bí Ọọ̀ni of Ifẹ̀ náà. Bí mo ṣe ń wo ọba yìí was not a first class ọba in Edo State, but he have a boldness pé òun ò lè gbà káwọn kan máa gbádùn, káwọn ìlú máa jìyà. Ọba yẹn lòun ti san ransom three times. To who? To the Fulani. To who? To the Fulani. Fulani lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lòun náà ti larí mọ́, tó ti san owó fún wọn. Owó kíni? Owó pé wọ́n jí wọn gbé ní ilẹ̀ bàbá wọn. Mo tún nìkan lọ́wọ́ náà kẹ́lẹ́ mọ̀. Gbogbo nǹkan mọ́ yìí kan wọ̀nyí ló yẹ kó máa dé ọ̀dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, káṣíwájú Bọ́lá Ahmed mọ̀ pé àwọn gan forí ọ̀ka ọmú, káṣíwájú Bọ́lá Ahmed lè mọ̀ wípé èròǹgbà ọkàn àwọn wọ̀nyí, èròǹgbà tí ó ṣe ìran Yorùbá láboró ni. If they can do it in Edo State, can bá succeed. Ẹ má gbàgbé o, Edo State àti Ondo State, wọ́n jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni o. Òlànà àwa ọmọ Edo, ọmọ Èkìtì, ọmọ Kogi, ọmọ Kwara, ọmọ Ọ̀yọ́ làánú wa fi ń ṣe mí. Àwa mẹ́tẹ̀ẹ̀ta tá a fi lé tá a fẹ̀yìn tì wọ́n nìyẹn, tá a fẹ̀yìn tá a jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Tá a bá dẹ̀ máa borí burúkú wọn dé, àwa yìí ló máa kọ́kọ́ kàn jù. Àwa ìdẹ́ẹ̀rẹ́ là ń ṣe yán bí ọkà. Àwa ìdẹ́ẹ̀rẹ́ là ń ṣe yán bí ọkà. Àwa tó yẹ ká ṣera wa lọ́kan, kí other state like Ọ̀yọ́, Èkó, Ògùn kán mọ̀ pé lóòótọ́ àti lódodo àwọn wọ̀nyí ń defend kí aburú má bàa wọlé ilẹ̀ Yorùbá ni. Ẹ̀ tó wá gbọ́n tẹ́lẹ̀ sọ alẹ́ ẹ̀ tí mọ̀ tẹ́ ẹ kọ̀ ibẹ̀ ni òun ní gbogbo wà dàrẹ́ tí.
Fulani man is also a citizen of this country and he has a right to live in every part of the country. No more leave our land. No more this is our land. We have a right to live in every part of the country. We also have a right to do any business that not against the rules and regulations of the country. So we are a citizen. We have a right to live in every part of the country. No more leave our land. No more this is our land. Zam. A Fulani man is also a
Ṣẹgbọ́ tó sọ? The Fulani man is a citizen of Nigeria. Pé no more leave our land. Ṣẹ̀rí pa àti wọ̀ tàbádẹ́ sọ fọmọ Yorùbá, let us ṣera wa lọ́kàn ká lè gbà níta fẹ́ gbà. Mo sọ nínú ọ̀rọ̀ mi kan, mo ní the only avenue these people have, they have used it to have upper hand against the Yorùbá, it is because we are bearing the same name. Torí pé àjọ ń jẹ́ orúkọ kan ni. Wọ́n dánwò ní Ghana, Ghana gbá wọn àgbá wọlẹ̀. Wọ́n dánwò ní Togo, Togo gbá wọn àgbá wọlẹ̀. Wọ́n dánwò ní Benin Republic, Benin gbá ó gbá wọn àgbá wọlẹ̀.
Citizen of this country and he have a right to
Ṣùgbọ́n ṣẹgbọ́, because they are citizens, they are citizens of this country, they have right to do whatever they like, àbí, in our land. Kalima pé we are in trouble, a big trouble. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Ẹ̀dó. Ṣẹ́rí, wọ́n ti múra bọ̀, wọ́n múra bọ̀ wá bá wa. Ṣẹ́ ń gbọ́? Ẹ̀yà ń gbọ́. Àwọn ọmọ ogun wọn nìyẹn tán kó bọ̀. Can you tell me that the leader of North, àwọn àgbààgbà wọn ní North, àbí àwọn ọba wọn, emir, sultan, ṣé wọn ò mọ̀ nípa gbogbo tó ń ṣe? Igi wà lọ́wọ́ wọn, ìbọn wà lọ́wọ́ wọn o. Lára àwọn tó pa ní Edo State, AK-47, wọ́n ní hunter ni wọ́n lọ hunter ní ṣé kílẹ̀ tí pé orúkọ ìlú yìí o, ní Rivers State, Port Harcourt. Wọ́n lọ hunter ní Port Harcourt, wọ́n wá wọ́n lè hunter bẹ́ẹ̀, ó wá jẹ́ ìlú onílùú with AK-47. Eric, àkọlé tí mo fún wa láàárọ̀ yìí wípé àwọn ọba ilẹ̀ Yorùbá ti sọ ojúṣe wọn nù. Àdá ẹ gbàgbọ́, àdá ẹ gbàgbọ́, ṣùgbọ́n adániwáyé gan mọ̀ pé gbogbo àwọn tó ń dá sí ipò olórí ní ilẹ̀ Yorùbá, not say that they fail us alone, they failed God. Wọ́n já Ọlọ́run kulẹ̀, torí Ọlọ́run dá wọn, ó fi wọ́n sí ipò yẹ láti lè máa jẹ́ gẹ́gẹ́ bí ààbò. A dá ọba gẹ́gẹ́ bí ààbò, olùtọ́jú ìlú. Kì í ṣe pé a dá ọba kó kàn máa kéré ìlú, kó dẹ̀ máa lo ògo ìlú Ògo ìlú tó ń ké, tó ń lò, tó ń kéré, kó má lè ṣiṣẹ́ kankan bẹ̀. Ṣé kò ti yẹ gbogbo ohun tí à ń rí? Èyí tó ṣẹlẹ̀ lóńdó, àwọn Oǹdó rally o, wọ́n ṣe rally o, wọ́n jáde síta o, wọ́n lọ sí palace ìwé Àkúrẹ́ o, Dèjì of Àkúrẹ́ o, wọ́n lọ sí governor's office o. Bọ́lá Ahmed Tinubu did not order Ẹgbẹ́yẹmí to go and investigate the killing in Ondo State torí pé ó jẹ́ ọmọ Yorùbá. But now, when the Edo people strike back, our leader Bola Ahmed Tinubu now order Ẹgbẹ́yẹmí to make a thorough investigation about the killing in Edo State. Tá a gbọ́ pé wọ́n ti arrest more than 20, 16 Fúlàní náà palẹ̀ Edo State o. Ńgbà tá a máa ṣe tó Ondo fún wa, over 40 Yorùbá man, Yorùbá people náà pa ní Ondo. Àwọn fídíò kan wà ń bíbà tí gbogbo wa ti rí. Àwọn fídíò yẹn ò ní òsì yín. Oko àgbàdo alágbàdo náà wà ń bíbà yìí. Oko àgbàdo alágbàdo rèé, ẹ lè má rí dáadáa ṣe rí. Oko àgbàdo alágbàdo lè yìí ní màálù wáyẹ o. Wọ́n tún bold, wọ́n tún bold, wọ́n bold láti ṣe fídíò pé n tẹ́ bá fẹ́ ṣe kẹ́ wá ṣe. Wọ́n á ṣe fídíò tán nínú oko olóko. Nígbà tán bá dé sọ oko olóko tán, wọ́n á tún send ẹ̀ sórí social media. Ẹ rí i pé àwọn fúnra wọn, wọ́n kó màálù lọ sínú oko àgbàdo alágbàdo. Màálù wọn jẹ àgbàdo alágbàdo lọ́wọ́, wọ́n tún ṣe fídíò pé, "Do if you try it, you will see." They did it with confidence. It means that they have backup of their leaders. But instead of our obas, our leaders láti back up àwa tá a jọ ọmọ Yorùbá, tá a sọ wípé a fẹ́ gbára wa kó lọ́wọ́ Fúlàní, they turn themselves to our enemy. Abẹ́rẹ́ ayé lóde, ọmọ Yorùbá, ẹ rojú ayé lóde. Kí ni iṣẹ́ tí àwọn ọba ní ilẹ̀ Yorùbá ń ṣe fún ọmọ Yorùbá? Ó yẹ ká bi wọ́n léèrè. Ọba tuntun ló ṣẹ̀ jẹ́ ní Ọ̀yọ́ yìí. Àdúrà táwa ń gbà ní ìgbésẹ̀ àwọn tó wà ń bẹ̀ kóun má tẹ̀ sí ọ̀dọ̀ wọn. Bọ̀ tí ọba yìí bá sọ wípé owó adé tó ṣẹ̀dé, tó bá lóun fẹ́, òun fẹ́ ṣe ọmọ Yorùbá, ọba kan láàrin 1,000 ọba, kí lòun nìkan fẹ́ dá ṣe? Kí lòun nìkan fẹ́ dá ṣe? Oṣù tuntun látúwà yìí, látúwọnú ẹ̀ lénìí. Àwọn ọba wa, ohun tá a rí wọn sí ni káṣà máa wọ agbádá gẹrẹyẹ. Sorry, I'm coming. Hello, ẹ káàárọ̀ sir. Yes sir, bẹ́ẹ̀ ni sir. Okay sir, yes. Kí la lè tọ́ka sí gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá táwọn ọba wa ṣe fún wa? Wọ́n ń pa wá, inú wọn ń dùn. Wọ́n ń pa wá, àwọn ń gbowó lọ́wọ́ Fúlàní. Wọ́n ń pa wá, àwọn ń kó àwọn Fúlàní mọ́ra. A ní afẹ́ bọ́. Ẹ wọ ọba tó sọ̀rọ̀ yìí. Tí ọba yìí kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ Ọọ̀ni of Ifẹ̀, kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ Ìwé Adó, kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ Ajérò, kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Olúbàdàn, ọba Èkó, ọba Abẹ́òkúta, kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ wọn. Ṣùgbọ́n ó rí ara ẹ̀ gẹ́gẹ́ bí servant fún ìlú tó jọba lé lórí. Ẹ gbọ́dọ̀ tí bàbá yẹn sọ. Ó rí ara ẹ̀ gẹ́gẹ́ bí servant pé enough is enough, we don't want Fulani in our forest. Kí ló dé tó fi ṣòro ṣe fún tó fi ṣòro sọ fún àwọn ọba ilẹ̀ Yorùbá láti sọ wípé àwọn náà ò fẹ́ Fúlàní lórí ilẹ̀ wọn mọ́, tí ò bá jẹ́ pé inú wọn dùn sí pé pátá ń pa wá? Ẹ jẹ́ á jọ sòdodo ọ̀rọ̀, Yorùbá, ẹ jẹ́ á jọ sòdodo ọ̀rọ̀, kájọ gbé kémi gbé kí wọ́n gbé, ká fojú àwọn aṣebi wọn, ká lè sọ fún wọn pé ìwà tán ń wù, ìwà tí ò dáa ní. Òṣìkàlù tẹ̀ ẹ̀ bá sọ fún pé ìkà ló ń ṣe, ó máa rò pé òun náà wà lára àwọn tó ń tùlù ṣe ni. Àwọn ọba yìí, wọ́n ṣe wá lóore. It is what everybody nínú wa tá a mọ̀ pé wọ́n ṣe wá lóore, wọ́n fi wá jẹun ni. Ká béèrè lọ́wọ́ wọn, ṣé oil block tán fẹ́ gbà ló ṣe pàtàkì ju ẹ̀mí ọmọ Yorùbá? Ṣé dọ́là tán kó fún wọn yẹn ló fọ́ wọn lójú inú àtọ́jú ìta tí wọn ò fi rí pé wọ́n pa àwọn ọmọ Yorùbá bí ẹni pẹran? I quote Baba again, Baba Brigadier General Kunle Togun say that the Fulani herdsmen and invade the Yoruba land with arm. Ṣé ohun tí bàbá yẹn ń wí, ohun tí bàbá yẹn ń sọ, ṣé ó ń ṣe àbí ò ṣe náà? Kò pẹ́ ẹ̀ tí bàbá yẹn sọ̀rọ̀ tán, bí ẹ láàrin oṣù kan ọ oṣù kan àbọ̀, wọ́n bọ̀ bá di Ondo State, and our president did not say a word. Ó fi egbò ṣe egbò lé. Ṣùgbọ́n nígbà tó rí pé àwọn Fúlàní dé, àwọn Fúlàní làwọn yẹ kámọ̀nà tó pa bùntà dẹ̀ gbọ́ ni pé wọ́n fẹ́ ṣẹ́ẹ̀kì wọn. Ìkan nínú àwọn Fúlàní yẹ gún ẹ̀rí yẹ lọ́bẹ.
Ṣé kó gun lọ́bẹ̀ kó máa wò nítorí pé wọ́n jẹ́ citizens of Nigeria, because they hold the Nigeria? Ọ̀ǹtí tí ayálégbé bá mọ̀ pé òun borrow ilé gbé ni lóòótọ́, ilé tó lọ. Nígbà tí ọmọbìnrin bá ti bàlágà, tó ti ń bàlágà, tó ń gúnyàn, tínú ẹ̀ ń dùn, ó yẹ kó mọ̀ pé n tó máa lé òun kúrò nílé bàbá òun nìyẹn. Níjọ́ tó bá ti lọ lé ọkọ ló drop orúkọ bàbá ẹ̀. It is better for us, we the Yorùbá, to drop that Nigeria, that name Nigeria. Òun ló ń dógun jà wá. Ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Ká máa sọ fún yín pé Nigeria go good, wọ́n ń parọ́ tàn yín ní e go better, wọ́n ń parọ́ tàn yín ní. That name no evil ni, ìgbèkùn ló jẹ́ fún ìran Yorùbá. That name give the Fulani authority to destabilize the Yoruba land, give them chance, killing the Yoruba like a chicken, take over our land. Ẹ̀gbọ́n tó sọ wẹ́ ó ní no more, kò sí pé this is my father's land, no kíní kan kan ìgbà ló ṣe gbá ìkòkò bàbá ìṣàsùn. Bọ̀bọ̀ tó sọ̀rọ̀ yìí náà ló sọ fún wa níjọ́ àná, tẹ́ ẹ bá gbàgbé, pé àwọn ọba wa ti gbowó. Ẹ rí i pé gbogbo ohun tó ń sọ with confidence, with what confidence.
Every part of the country. No more leave our land. No more this is our land.
Any part of this country.
We have a right to live in every part of the country. We also have a right to do any business that not against the rules and regulations of the country. So we are a citizen. We have
We are a citizen and Yoruba adejoko, but they have right to live anywhere in this country, but the Yoruba did not have right to live anywhere in the north. Ẹ ti gbọ́ pé ọmọ Yorùbá lọ ṣe business lọ́hùn rí? Tí wàhálà bá dé, ọmọ Yorùbá yẹn náà kọ́kọ́ máa fi lánu. No protection. Deborah, wọ́n pa Deborah wọn nítorí pé ó insult ànábì. Sànábì wájú ọmọ Nàìjíríà?
Well, it means that women are able to make financial decisions without
Eh? But they can come to any land ká máa pa èèyàn bí ẹni pẹran. What is the ojúṣe àwọn ọba nílẹ̀ Yorùbá? Ìbéèrè tó yẹ ká máa béèrè lọ́wọ́ àwọn ọba wa nìyẹn, torí pé wọ́n dákẹ́ pọ̀. Èmi lè sọ pé bí wọ́n ṣe ń pa wá, àti gbọ́, àti gbọ́, wọ́n ti fún wa ní clip kan pé the more bí àwọn Fúlàní bá ṣe dá wàhálà ńlẹ̀ ní state, làwọn gómìnà yẹn ní owó security vote tí wọ́n fi ń pọ̀. Bí àèrè ìdí tí wọ́n fi ń gba àwọn Fúlàní yẹn láàyè láti máa dá wàhálà ńlẹ̀ ní ilẹ̀ Yorùbá nìyẹn. Mo ṣe ń bọ̀ lórí topic wa o. Ṣojúlówó ọmọ ọkọ, ṣọmọ Yorùbá ni wọ́n lóòótọ́? Mi ò tí gbàgbé o, mo ṣe ń bọ̀ mbẹ́ o. À ń ṣe pọ̀ tá a sì máa béèrè lọ́wọ́ ara wa pé sọmọ Yorùbá tòótọ́ ni wọ́n. But èyí wọ́n ní àwọn gómìnà yẹn, tí wọ́n bá ti gbọ́ pé wọ́n pa àyàn bíbá ìbọn, wọ́n á sáré lọ sí Àbújá pé we need this, we need this. Wọ́n á lè increase security vote wọn láti lè counter àwọn problem yẹn. At the end of the day, they will not do anything. Ìyẹn ni pé wọ́n fi ayé wa make money. Mo sọ nínú ọ̀rọ̀ mi kan, mo dẹ̀ máa fi ṣe topic: ta ló fẹ́ fogun jà wá náà? Tàbí kí n sọ pé ta ló ń fogun jà wá náà? Ṣé àwọn ará ìlú òyìnbó ni àbí àwọn tó wà nílé kan pèrè àwọn olóṣèlú ọmọ Yorùbá? Ó lè jẹ́ ìrọ̀lẹ́ ní máa gbé topic yẹn wá. Ta ló ń fogun jà wá? Ṣé àwọn ará ìlú òyìnbó ni? Tani ká má gbọ́ títí wọn o, wo ká má gbọ́ títí wọn. Wọ́n fẹ́ lò yín ni o, wọ́n fẹ́ ṣekú pa yín ni o, wọ́n fẹ́ dógun lẹ̀ ni o, torí pé àwọn ti lórí ọ̀fẹ́ àti sálọ sí ìlú òyìnbó, torí ẹ̀ náà fẹ́ dógun fogun jà yín o. Àbí àwọn tá à ń wò gẹ́gẹ́ bí olóṣèlú ní ilẹ̀ Nàìjíríà lóde òní, àti Yorùbá ni àti Ìgbò ni, tá à ń tẹ̀lé wọn lẹ́yìn, tó jẹ́ wípé bí Fúlàní bá di pàkẹ́lẹ́ ní tán attack ìlú kan, wọ́n á ṣe bíi pé wọn ò gbọ́ ni? Ṣé àwọn ló ń fogun jà wá àbáwọn ìlú òyìnbó? Bá máa ń tàn wá, ẹ má jẹ́ àtàrà wa. If they deceive us, don't let us deceive ourselves. Kí ni ojúṣe Ọ̀jájá Ògúnwùsì, the Ọọ̀ni of Ifẹ̀? Kí ni ojúṣe àwọn ọba ilẹ̀ Yorùbá? Tá a máa dárúkọ Ọ̀jájá Ògúnwùsì, let us forget about age. Orí àpèrè tó jókòó sí yẹ ní Yorùbá gbàgbọ́ pé àpèrè yẹn ni number one, the olórí ọba of Yorùbá land, the number one citizen in Yorùbá land. He is supposed to know that Nigeria and bleed lọ́wọ́, and the Yorùbá, we are bleeding. The majority of them keep quiet. Wọ́n pa lọ́tún, wọ́n pa lọ́sì. Àbí kábíyèsí, ṣé n tó sọ nípa yín àbò òótọ́ ni pé ẹ̀yin gan lẹ kó àwọn Fúlàní sí Ilé Ifẹ̀, sí Ilé Ìbàdàn, sí Ìjẹ̀ṣà land tí wọ́n ń wa gold ńbẹ̀? Wọ́n ní ọwọ́ Ọ̀jájá Ògúnwùsì wà ńbẹ̀, pé àwọn ló kó àwọn Fúlàní wá bẹ̀ àtàwọn China tán wa gold wa. Àbóun ló gba òtítọ́ ọ̀rọ̀ lẹ́nu Ọ̀jájá? Ókè, gbogbo ayé ti gbọ́n sí, mo ti sọ́jà látẹnu mi. Ọ̀jájá, wọn ní ẹ̀yin lẹ̀ ń wa gold ní Ilé Ìṣà sí Ilé Ifẹ̀, tẹ̀kọ́ àwọn Fúlàní wá bẹ̀ àtàwọn China.
Tó bá jẹ́ pé tẹ́ ẹ̀ bẹ̀rù, tẹ́ ẹ̀ fẹ́ kọ́ ọmọ Yorùbá ó gbọ́ nìyẹn. Ọmọ Yorùbá ti gbọ́, ẹ wá sọ̀rọ̀ jáde now. Defend the people. Tó bá jẹ́ pé lóòótọ́ agbára yín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, because the Fulani, the Sultan of Sokoto want to take over the Yorùbá land. Agbára yín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. I adore you now, you and the new Aláàfin Ọ̀yọ́, kẹ́ ẹ tètè ṣe meeting. We want to hear something for you. Ẹ gbàgbé nípa pé ẹ̀ ń wa gold. Àwọn ọmọ Yorùbá ti mọ̀ pé ẹ̀ ń wa gold wa lọ́nà àìtọ́. Ẹ̀yin gẹlẹ́ kó àwọn Fúlàní. Ẹ tètè lọ sọ fáwọn Fúlàní tẹ kó mẹ̀yẹ pé kàn máa lé lé wọn. Tó bá jẹ́ pé ohun tó gbòtítọ́ ọ̀rọ̀ lẹ́nu yín nìyẹn, àtọwọ́ ẹ̀mí Sunday ọmọdé Yẹmí Ìgbòho ṣàtẹ́lọ́gbà ní Àbújá lọ́wọ́ Buhari, má ṣe lóògùn mọ́mọ́. Kábíyèsí Aláàfin àná Adéyẹmí Lámídì, ó jẹ́wọ́ kó tó kú pé ó ń dẹ̀ sọ fún un pé òun ò lè fọmọ òun lẹ̀ fún ikú pa, òun ò lè fi ibi sán fún olóore. Tó bá jẹ́ pé àwọn Fúlàní ti kíwọ́ yín bọ́ṣọ ọ̀lọ̀ ló wá gba òtítọ́ lẹ́nu yín, tí wọ́n wá ń pa ọmọ Yorùbá, tẹ́ wá ṣe bí pé ẹ̀ rí, tẹ́ wá pa ọmọ Yorùbá, tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ wá ní, "Don't forget the contract that we signed together. Don't forget our agreement." Tó bá jẹ́ pé agreement yẹ ló gba òótọ́ lẹ́nu yín, àwa ti sọ síta lénìí. Ẹ gbàgbé nípa agreement. Sábàdé sábà, ajá ń sábà ẹkùn, ẹkùn sábà ajá ní. Ààfin Ìwó àti Sultan of Sokoto papọ̀. Tí ò bá jẹ́ wípé ẹgbẹ́ ìdí the obas in Yorùbá land, ẹgbẹ́ ìgbé yín fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ́ ní àpèrè tẹ́ ìjòkó sí yẹn ti wà ní 15th century before káwọn Fúlàní tó dé. 18th century lágbọ́pọ̀ àwọn Fúlàní dé ilẹ̀ Nàìjíríà. Wọ́n wọlé látọ̀dọ̀ Fúlàní àdàdà Haúsá. Ẹ̀yin dẹ̀ ń dákẹ́ dẹ̀ ń wòran. Ikú tó pẹ́ lẹ́dìyẹ, ẹ wá fẹ́ kó pẹ̀lẹ́ wúrẹ́ wa. Kí ni ojúṣe àwọn ọba ilẹ̀ Yorùbá? Kí ló dé tí àwọn ọba ilẹ̀ Yorùbá sọ ojúṣe wọn nù? Kí ló dé tí wọ́n fojú ṣe wọn sílẹ̀ tí wọ́n ò ṣe? It is because the ọba of today, àwọn náà ń pursue contract kiri. They want to have oil block that belong to them. They want to collect money. Owó iná ni. Àìnítẹ́lọ́rùn ló mú kí àwọn ọba wa máa tà wá bí ẹni tẹ̀ràn, ló mú kí àwọn ọba wa máa sọ wá nù, ló mú kí àwọn ọba wa kọ ojúṣe wọn lẹ̀ láti ṣe. Ìran Yorùbá dẹ̀ ń jìyà àìmọ̀dí lọ́wọ́. Ìran Yorùbá dẹ̀ ń sun ẹkún àsúnsínú tí Yorùbá ní pé ó ṣe ní léṣe, ó ṣe ní níjàmbá ju ẹkún tẹ̀yàn sùn síta lọ. Ìbànújẹ́ tó jùlọ láyé òsì kéènìyàn wà ní ilẹ̀ bàbá ẹ̀, kí àjòjì wa máa pàṣẹ fún èèyàn, kó tó máa fi kú lọ èèyàn kiri. Say no more, don't enter my forest. Ọba yẹn jáde síta with boldness, say, "We don't want any Fulani in my land. We don't want any Fulani in my land." Yes, he showed that ọwọ́ kábíyèsí yẹn mọ́. Ó lóun gan ti san ransom mẹ́ta, ẹ̀mẹ́ta fún wọn. Kí ló dé tí àwọn ọba ilẹ̀ Yorùbá ò lè jáde síta pé this time around, we don't want Fulani in our land again? Kó wá dogun, kó dìjà, kó di gbogbo ẹ̀ka tẹ̀ wá wò ó, bóyá àwa ọmọ yín àní jáde, bóyá ẹnu lásán la fi ń ṣe. It is because àwọn ọba ilẹ̀ Yorùbá ti collabo pẹ̀lú àwọn Fúlàní. Ọba ní màálù, ọba àwọn ọba wa, àwọn ọba wa àtàwọn gómìnà wa, wọ́n ní màálù tán. Majority màálù tẹ́ ẹ̀ ń rí ní city tán kó káàkiri láàrin express, káàkiri láàrin ìlú, màálù ti ń gba ẹ ẹ wọ́n máa pè kan ní, we have two GRA, two GRA. Ìkan government rejected area, ìkan government residential area. Government rejected area yẹ, àwọn màálù lè ṣe bó ṣe wù wọ́n bẹ̀. GRA náà ni ìbẹ̀lẹ̀ irú àwa ìbílẹ̀ wọn kì í sí government rejected area. Ṣe rí government residential area yẹ, tẹ́ bá ti rí àwọn màálù tán tí Fúlàní kó káàkiri bẹ̀ nínú estate ní ilẹ̀ Yorùbá, ẹ ti rí pé ọwọ́ àwọn gómìnà wà ń bẹ. Deputy governor ní màálù, gómìnà ní màálù, ọba ìlú gan ní màálù. Wọn wá kó lọ sọ́dà Fúlàní. Òun lè fi rí wọn tán fi rúkà lé wa lọ́wọ́ lórí. Òun lè fi rí wọn tẹ́ bá lọ fẹjọ́ wọn sùn, tẹ́ bá mú kan nú wọn, tẹ́ fi dé station, kẹ́ tó dé station yẹn, wọ́n á ti ṣe yàrá tó máa fi ẹ̀yìn tẹ́ mú Fúlàní bọ̀. Nígbà tí mo wà ní station, ohun tójú mi rí ni, tójú mi rí ni. Ẹni tó mú Fúlàní wá sí station, wọ́n mú Fúlàní ẹ̀, wọ́n tì mọ́lé, ó lọ. Wọ́n á ní kó padà wá láago 3. Fúlàní ẹ̀ wá jáde pé kóńkó. Nígbà tó máa pè èèyàn, nígbà tí ẹni tó mú Fúlàní wá, wọ́n ṣí Fúlàní lẹ̀, òun náà fi sínú gbàgà rógorodo. Ntójú ẹ̀ rí pé ọ̀gá, èmi ni mímú, èmi lè mẹ́jọ ẹ̀ wá, ó ti jẹ́ kí ní oko mi tán. Wọ́n ló lónà ẹ̀nà ẹ̀ṣẹ̀ ẹni ẹ̀ẹ́dẹ̀ sọ́mọ pé káwọn múlá kó fi lọ́gbẹ́ ní kó fi ojú ọgbẹ́ ẹ̀ kó fi wọ̀nyí. Ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá wa sọ sí létí pé ẹ tètè lọ sọ fáwọn ẹbí yín kẹ́ lọ bẹ ẹni báyìí báyìí, ẹ sọ fẹ́ni báyìí báyìí kó lọ bẹ ẹni báyìí báyìí. Lára àwọn senator wa náà dẹ̀ ni. They have màálù, the senator have màálù, the governor have màálù.
The ọba too hard màálù. Majority àwọn màálù tẹ́ bá ti rí tán kó jẹ oko kiri, tán fi ń rìn láàrin ìlú, láàrin ibi táwọn ènìyàn ń gbé, àwọn ọba àti gómìnà wa ni. That is why tẹ́ fi rí àwọn ọba wa àtàwọn gómìnà wa tí wọ́n fi paralyze, tí wọ́n ò lè sọ̀rọ̀, torí pé wọ́n ti collabo pẹ̀lú wọn. Ẹ̀mí wa ò jọ wọ́n lójúmọ́. Tẹ́ pariwo pé wọ́n máa pààyàn ní bíbá ilé ni o, wọ́n máa pààyàn ní bíbá ilé ni o. Nígbà tí wàhálà yẹn ń dún tó ń dún kankankankankan, ẹ lọ́pọ̀lọpọ̀ o, àti pé wọ́n àti pé nọ́mbà wọn oh, you will never see any one of them. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó rọlẹ̀ tán, gbẹ̀yẹlẹ̀ máa dá àwọn ọlọ́pàá wa náà máa dé. How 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 innocent people now máa arrest. We are in trouble in Yoruba land. We are in trouble under Nigeria. If we want to out of that trouble, we must out of Nigeria. Nigeria yìí ṣe bí ìrọ̀rùn fún wa. Tán bá ń tàn wá, ẹ má jẹ́ àtàrà wa. The minute ilé tí mo ṣe rẹ kẹ, wọ́n ti kó ogun ńlẹ̀ pé àwọn ń bọ̀ ní Edo State. Ẹ má gbàgbé, ọmọkùnrin yẹn ní pé they have 55 camp in Yorùbá land. A sọ fún yín pé ọjọ́ tí wọ́n máa ṣí ogun sí ìran Yorùbá ni wọ́n ti dá. And some people say that Aṣíwájú Bọ́lá Ahmed will do something. Aṣíwájú Bọ́lá Ahmed will not do anything, torí ó ń wo ojú rere wọn. Bọ́lá Ahmed ń wo ojú rere wọn. From now, Bọ́lá Ahmed was not a authentic Yorùbá man. Ó ti tara ẹ̀ fún Fúlàní torí pé ó ń wọ ojú rere 2027. Adẹ̀sí wà ní 2025. Ọ̀jájá, all the obas, both Èkìtì, Ondo, Kwara, Kogi, Ọ̀ṣun, Ògùn, Èkó, all of them keep quiet nítorí pé wọ́n ti jẹ àwọn kan gbá, wọ́n ti jọ jẹun pàdé ara wọn. They have signed agreement between the emir and obas pé ohun tí àwọn ọmọ wa bá ti ṣe nílẹ̀ yín, àṣegbé ni o, ẹ gbẹ́dọ̀ lẹ́nu sí, ẹ gbẹ́dọ̀ sọ̀rọ̀. That is why tẹ́ fi rí àwọn ọba ilẹ̀ Yorùbá tó fi dákẹ́. Wọ́n ti gba owó, owó yẹn ti fọ́ ojú wọn. Wọ́n ti gba owó, ṣe pàtàkì nínú ayé wọn ju àwa tí wọ́n jọba lé lórí lọ. Ṣàṣà ìlú lè nílẹ̀ máa dé tí òfin ní fi Fúlàní joyè, tí ò ti ní fi Fúlàní jẹ oyè. Ṣàṣà ìlú, abọ́ba jíròrò, abọ́ba ṣèlú, gbọ́ba níyì, Fúlàní ni o, Fúlàní ni o. Ṣàṣà ìlú ní ilẹ̀ Yorùbá lé ní ṣàṣà ìlú. Mo ní adé ìlú kan ní ilẹ̀ Yorùbá, ìgbà yẹn mo ti mọ̀ pé nǹkan kan ti ṣe Yorùbá. Population màálù tá a bá ní ìlú yẹn, ó ju population àwọn tó ń gbé bẹ̀ lọ. We are in big mess. We are in big trouble. That is why you see all our obas in Yorùbá paralyzed. Wọ́n ti tà wá, wọ́n ti tà wá, wọ́n ti gbowó orí wa. Ọ̀pọ̀lọpọ̀ ọba, àwọn náà fẹ́ gun private jet, kán ní private jet, kán máa ní oil block, oil share, kán máa jayé fàmílétè tú. They are not ready to serve people. Ẹ wo ọba tó sọ̀rọ̀ yẹn, ó ní, "I don't want any Fulani in my forest again. We are tired." Àwọn ọba ilẹ̀ Yorùbá ò táyà, wọ́n túbọ̀ yẹn pé ká máa bọ̀ ní ọ̀nà àtijẹ́, ẹ máa bọ̀, ẹ ṣáà máa kówó lé wa lọ́wọ́. Ó lẹ́ fi rí ìjọ wo lẹ rí ọba Benin kó gbéra láti Benin kó lóun fẹ́ lọ kí Sanusi, excuse me, pé lóun fẹ́ lọ kí Sanusi ní Kano, àbí kó gbéra láti Benin kó lóun fẹ́ lọ kí Sultan of Sokoto? Àwọn ọba títí wa ní rìnrìn àrè kiri, àwọn ọba títí wa ní rìnrìn ìyá kiri, ìrìn òfò. Àwọn ọba títí wa ní sọ Yorùbá di yẹpẹrẹ lójú àwọn aláta. You will never see ọba of Benin kó máa rìnrìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ kiri bí ẹni tí olùbáwí. That is why you see him command respect. Bọ́mọ Benin bá ń bọ̀, tó máa fẹ́ kí ọba wọn, á wà lọ́ọ̀kan báyìí láti máa pa kúrúkúrú láti wà lórí ìkúnlẹ̀. Gómìnà tó fẹ́ lọ, tó wà ń bẹ̀ lẹ́dọ̀ yìí, nígbà tó fẹ́ lọ kí ọba Benin, òkèèrè báyìí ló ti ń kúrú tó ti ń ga. Tó bá jẹ́ àwọn tọ̀dọ̀ wa ní, àwọn gómìnà wa máa náwó sáwọn ọba ni. "How are you, Ọọ̀ni of Ifẹ̀? Ẹ ṣeun gan-an ní Adeleke, ẹ kú ìtọ́jú wa." Àmọ̀rè orin tí Ọọ̀ni of Ifẹ̀ lọ ń kọ níwájú Adeleke nìyẹn. Ọba Benin dẹ̀ jókòó, odidi gómìnà ń pa rúburúburú níwájú ẹ̀, ó pa rúburúburú níwájú ẹ̀. Ṣùgbọ́n àwọn ọba títí wá lè gbéra láti Ilé Ifẹ̀, kókó ọba mẹ́rin lẹ́yìn láti Èkìtì ń bí báyìí, kán gba ọ̀dọ̀ Buhari lọ ní Daura pé ẹ ṣe sà. Ó tún sọ in boldness pé he perform excellent ní ọdún 8 tó lò lórí oyè. Perform excellent. Somebody that kill over 40,000 Yorubas tí ò dẹ̀ ṣe anything. Somebody that want to kill ẹnìkan tí ó dìde ní ilẹ̀ Yorùbá pé àwa ò ní gbà kan máa pa wá nípakúpa mọ́, olóyè Chief Sunday Igboho.
Buhari àti Buratai àti Malami tó fẹ́ padà nù. Ọọ̀ni of Ifẹ̀ gbéra láti Ilé Ifẹ̀, kó ọba mẹ́rin dání láti Èkìtì, lọ ṣe kẹ́ẹ̀pẹ́ ń bẹ̀ yẹ. Ẹ ṣe gan o. Bí ayé ìfẹ́ pa sí ní lára ọmọ Yorùbá, àwa dúpẹ́ lọ́wọ́ yín ni fún àwọn tẹ́ ti pa. Opportunity náà tún wà tẹ́ bá sì fẹ́ pa sí o. Àbí kẹ́ẹ̀pẹ́ wo ni Ọọ̀ni of Ifẹ̀ lọ ṣe fún Buhari? Ìjọ wo lẹ rí ọba of Benin kó gbéra kó lóun fẹ́ lọ kí Buhari pé ẹ ṣe fún ọdún 8 tẹ́ lò? Wọ́n rìnrìn àrè káàkiri, àwọn ọba wa rìnrìn àrè káàkiri. Ojúṣe wọn gan tó yẹ kán ṣe, wọ́n kọ̀, wọn ò ṣe. Èyí tó yẹ kán gbé wẹ̀ gangan gan, òun náà ń gbé mu. Èyí tó yẹ kán gbé mu, òun náà ń gbé wẹ̀. Ibi tá ní kẹ́lẹ́mẹ̀ṣọ́ wọn ó ṣọ́, kò sọ bẹ́ẹ̀. Láfi ní pé kán lọ béèrè ìtàn lọ́wọ́ àwọn baba wọn àná pé ṣé bí àwọn baba wọn àná ṣe ṣe leléyìí? Torí ọba àná, àwọn ọba àná, ọba ìjẹta, ọba ìjẹrin, ọba ìjárùn, ọba ìjẹfà, ìjẹjẹ, kò sẹ́ni àlejò àjòjì kan ò jẹ́ gbéní wojú wọn. Ká má sọ pé ọmọ onílùú, ìlú dẹ̀ tù, ìlú tùṣẹ́, torí pé wọ́n fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Wọn ò dàlúrú, wọn ò ta àwọn tó ń jọba lé lórí ní tọrọ nǹkan bọ̀ fún Fúlàní. Wọn ò jẹjẹkújẹ bí ẹ̀yin tọba tòde òní. Wọn ò báyé Yorùbá jẹ́, wọn ò dórí Yorùbá kodò, wọn ò ṣí ọ̀nà ńlẹ̀ fún àwọn àjòjì láti máa rọ́ wá gbòòrò. Láyé àtijọ́, bí wọ́n bá rí òkú àjòjì àbí tí wọ́n bá rí òkú ọmọ onílùú lẹ́yìn odi, wọn ló ní tán máa ń ṣe tán máa fi mọ ẹni tó pa á. Tó bá jẹ́ pé ikú Ọlọ́run ló ka mọ́ bẹ́ẹ̀, tó bá dẹ̀ jẹ́ pé èèyàn lọ́wọ́ pa ni, ẹni tó pa fúnra rẹ̀ ló máa rìn wá lù ú. Àwọn ọba ya máa sọ pé àwọn ò fẹ́ kó lórúkọ burúkú. Ṣùgbọ́n lóde òní, ẹ̀yin tó bá tó dé òní, ikú ọmọ Yorùbá lẹ fi ń ṣayọ̀yọ̀, ikú ọmọ Yorùbá lẹ fi ń gbókùn, ikú ọmọ Yorùbá lẹ fi ń dá agbádá wèrè káàkiri. Ẹ̀ tó wá pàjà ká sí, ẹ wá máa rìn káàkiri bí ẹni tí ìgbóná wà lórí ẹ̀. Odidi ọba ìlú ẹ lọ máa jó ní party, ọmọ Ìgbò máa náwó sí odidi olórí aládé ilẹ̀ Yorùbá tó yẹ kó nà fẹ́lẹ́fẹ́lẹ́ ńlẹ̀. Alábàjọ tí bàbá mi Gani Fáwẹ́hìnmí ti sọ wípé I will never frustrate to any kábíyèsí in Yorùbá again. Nígbà tá lọ wo fíìmù Díyà, ó ti pẹ́ tẹ̀yìn ọba ilẹ̀ Yorùbá ẹ̀ ti ń bayé jẹ́, that you know the right thing to do, you refuse to do it. You know the right thing to do, but you refuse to do it. Ojúṣe yín ni láti dáàbò bo ìlú. Ojúṣe yín ni láti pàṣẹ. Ojúṣe yín ni láti sọ wípé kẹ́ ẹ kóra yín papọ̀, kẹ́ ẹ kóra yín papọ̀. Ní Èkìtì we have more than 200 obas. Mi meye tó máa jẹ́ lóńdó. Kẹ́ ẹ kóra yín papọ̀, mo ti sọ, kẹ́ ẹ pè ní ìgbìmọ̀ lọ́balọ́ba. Kì í ṣe ilé tẹ́ máa lọ ṣe ní palace Èwì, tẹ́ máa lọ ṣe ní palace bíi palace Èwì ọ̀, tẹ́ máa lọ ṣe ní palace Ọ̀ọ̀ni of Ifẹ̀. Ẹ kóra yín lọ sí Ìbàdàn, Liberty Stadium. Owó kòkó àwọn bàbá wa náà fi kọ́, kì í ṣe Nàìjíríà ló kọ́, kì í ṣe gómìnà kan ló kọ́. Ẹ kóra yín lọ bẹ̀. Make that announcement. Enough is enough for the killing of the Yoruba people. Ṣé a máa bá ní sùn káfa ní níta ya ni? No, àwọn eléyìí ń bá wa sùn, wọ́n ti ń ya wá ń tàn, wọ́n ti ń gbẹ̀mí wa. Irú ọ̀rọ̀ tí ọba yìí sọ ní Edo State yìí, we don't want anybody in our forest. Ẹ ṣe mí ti yẹ ẹ announce it, enough is enough. We don't want to hear any attack. We don't want to hear any attack in Yorùbá land again. Kẹ́dẹ̀ dára lọ forí mu, kẹ́dẹ̀ padà sáfẹ́ yín, kẹfẹ́ ilé tó kù lẹ́fà wa ọmọ yín. Kẹfẹ́ ilé tó kù lẹ̀ fún àwa ọmọ yín. Bí a máa ga o, bí a ní ga o, bí a tó ṣe o, bí a tó ṣe o, kẹwàá máa wòran pé àwọn ọmọ wa sọ wípé pípa tẹ̀ ń pa wá yìí ò tó gẹ́. Eré o, party ni ráì àti party tó ń pè wọ́n sí àti party tí wọ́n pè wọ́n sí. Láyé àtijọ́, olú party ń ṣe party, wọ́n ń pe àwọn ọba as a father of the day. Láyé àtijọ́, wọ́n máa tún pe àwọn ọba as father of the day. Ọba máa ràn yàn lọ ni, olú ìjòyè lọ́ba máa ràn lọ party. Ṣùgbọ́n àwọn ọba tó dé òní, ojú mi tó ní tẹ̀wọ́n tóbi díẹ̀, ohun tí ò kàn wọ́n, èyí tó yẹ kó gbé wẹ̀, òun náà gbé mu. Wọ́n dẹ̀ ń pa ọmọ Yorùbá lójoojúmọ́. No one of them can say anything about it, torí pé ẹ ti jẹjẹkújẹ pẹ̀lú àwọn Fúlàní. Gbàtàn pa ọba mẹ́ta láàrin ọ̀sẹ̀ kan, ẹ jáde síta, ẹ lẹ́ pé Yorùbá Security Summit. Kí ló mú bọ̀? Ohun tí ọmọ Adéyẹmọ ní kẹ́ ẹ ṣe, jẹ́ ẹ ṣe? Ok, èyí tí Gani Adams ní kẹ́ ẹ ṣe, ǹjẹ́ ẹ ṣe? Káwá wò ó pé eléyìí tó rọ̀ yín lọ́rùn nínú méjèèjì. Gani Adams ní ká mú 30 billion wá, ṣé ẹ ti lọ fún Gani? Ẹ lè lọ fún un torí pé kò kàn yín. Sunday Igboho, òun lòun ò gbowó, ó ní kẹ́ẹ̀kan sọ síta ni pípé àwa wà lẹ́yìn àwọn ọmọ yìí o, bó ṣe ń pa ìran Yorùbá yìí kò tẹ́ wa lọ́rùn. Ìyẹn náà tún ṣòro fún yín láti ṣe. It show that you did not love the Yorùbá. Ẹ kàn fẹ́ máa jèrè Yorùbá ni. Ẹ máa wo gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ̀ ń ṣojú, tó jẹ́ pé ojú Yorùbá lẹ̀ ń jẹ, tó jẹ́ pé nǹkan mi lẹ̀ ń ṣe lẹ́yìn Yorùbá, ìgbẹ̀yìn yín máa korò ju jogbo lọ. Èpè kọ́, ìgbẹ̀yìn máa korò ju jogbo lọ. Tó jẹ́ pé ẹ kàn fẹ́ máa kọ́fà Yorùbá ni, ìfà Yorùbá lẹ fẹ́ máa kó.
Ẹ fẹ́ máa forúkọ Yorùbá gbowó, kẹ́ máa forúkọ Yorùbá gba dọ́là, kẹ́ máa forúkọ Yorùbá travel káàkiri, ṣùgbọ́n ẹ lóore kan tí a fẹ́ ṣe fún ìran Yorùbá. Ẹ máa wo ìgbẹ̀yìn yín. Yorùbá wípé ìgbẹ̀yìn ni máa ń yó lóko àdá sí. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ ṣe inú dídùn síbi Fúlàní ṣe ń pa lọ́tún tó ṣe ń pa lósì, gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ ṣe inú dídùn bí ọwọ́ Fúlàní ṣe ń wúwo sára Yorùbá lára, tí ẹ̀ dẹ̀ lè dìde kẹ́ sọ̀rọ̀ akin, ìgbẹ̀yìn yín máa kúrò bí jogbo. I now use this opportunity to my Yoruba people. This is time for us to fight for ourselves. Àwọn ọmọ Èdó ti dìde o. Wọ́n ní no amount of arrest tí Tinubu lè arrest, torí Tinubu ló ń dá Ẹgbẹ́yẹmí, Ẹgbẹ́dòkun tó lè arrest, àti Tinubu àti IG Ẹgbẹ́dòkun o, they are ready. They don't want Fulani in their land again. We can do it more than that. We the Yorubas, we can do more than that. Àwa tá a wà lé Yorùbá ní pé ọmọ tó bá ṣípá ni bàbá ẹ̀ ń gbé. Ẹja ṣípá. Àwọn àgbà kan wà, wọ́n wà ó tó sọ̀rọ̀ àǹdí bàbá Akíntóyè, tí èròǹgbà ọkàn wọn Olódùmarè ò ní jẹ́ kó mú iṣẹ́ bíi kí bàbá yẹ kú ipò làwọn ń wá, ṣùgbọ́n Ọlọ́run ò ní fún wọn ṣe. Àwa tá a mọ̀ pé bàbá yìí dúró lórí òtítọ́, ẹja ṣípá báyìí la máa mọ̀ pé a ní ẹni lẹ́yìn, a ní àwọn àgbà kan lẹ́yìn tán ready láti gbé wa, láti kí wa pé ẹ̀yin ọmọ wọn yẹ kú iṣẹ́. Ẹja ṣípá. Ọmọ tó bá ṣípá, òun ni bàbá ẹ̀ àti ìyá ẹ̀ máa gbé. We can do more than Igbo people. Ẹ lọ wo àwọn ṣebí Igbo la sọ pé ó múlẹ̀ wọn gbóná mọ́ wọn. Ẹ̀dó ti bẹ̀rẹ̀. Àwọn Ẹ̀dó, Ẹ̀dó náà bí Lagos o, abẹ́rẹ́ gbàgbé ni Ẹ̀dó náà bí Lagos. Wọ́n ti tún kọ́ ní títà ń ṣe Ẹ̀dó, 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 Ẹ̀dó náà bí ilẹ̀ Yorùbá o, náà bí Ondo o. Na Ondo you can kill, you can kill. We can do more than that in Yorùbá land. Let us secure our land in the hand of Fulanis. Àwọn ọba yìí ti jẹ́ dodo, wọ́n lè sọ dodo mọ́. Wọ́n ti tà wá fáwọn ará bíbà yìí. Lẹ́fi rí wọn tó ń wọlé lójoojúmọ́, tá à ń pariwo láti jọ pé àwọn ará bíbà yìí máa ń wọlé, àwọn ará bíbà yìí. The few obas ló understand the time sọ pé the rest, nígbà tí àwọn tó support wa, minority ni wọ́n. Those who are against us, they are majority that believe in Fulani, tán ní business pẹ̀lú Fulani. But we ọ̀dọ́, we can do it. Ẹ jẹ́ kí ilẹ̀ wa gbóná máa wọn ọ̀tá. Tí ilẹ̀ wa ò bá gbóná máa wọn ọ̀tá, àti nísinmi lórí ilẹ̀ wa máa nira. Ẹ tẹ̀ jẹ́ kó dìjà, kó dáríwó ná, kán wá bá wa dá sí. Ọmọ onílùú ò lè jàre, kò lè jẹ̀bi, kán wá dá oní ọmọ àlejò láre. Àdẹ́dọ̀ dídá wọn sọ pé kán padà sílùú wọn náà ni. We must reject Nigeria, either we like it or not. Ohun tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́, gbogbo wa ó ti yẹ kó máa yé wa, àtijọ́ ń rí, ó ti ń wọ̀n sí wa wípé Nàìjíríà yìí ṣe bí ìsinmi fún ọmọ Yorùbá. That is why we are saying let us have our nation. That is the only hope, the only hope that remains for the Yoruba race, the only hope, the only option, the only solution, the only mission that every Yoruba must support is to have our own nation. Tí ẹni tó kàwé bá fẹ́ jèrè ìwé ẹ̀, we must have our nation. Ẹni tó ń ṣe business tó bá fẹ́ jèrè business ẹ̀, we must have our nation. Ẹni tó kọ́lé tó bá fẹ́ jèrè ilé tó kọ́, we must have our own nation, independent one. We and Fulani, we are not one. We must reject that name called Nigeria. Nigeria yìí ṣe bí ìsinmi wa, ilé ikú ni, ilé àrùn ni. We must reject it now. We must reject Nigeria now to save the Yoruba's life. Ṣé gbogbo àwọn tó ń pariwo wọ́n Nàìjíríà yẹ, ọ̀pọ̀lọpọ̀ lánàá tó ń dunnú sí, ojú wọn náà ti ń jalè ní, àwọn náà ti ń pariwo ìlú ṣòro, ìlú ṣòro. But kí wọ́n má bàa fi títí wa kó bá wa, àìgbẹ́dọ̀ bẹ̀rẹ̀ sí reject and condemn Nigeria now. Please, as a Yoruba man, that motion, the Baba Akintoye has raised that motion that every Yoruba man must support it. Motion náà ni wípé total freedom for the motion, total freedom for the Yoruba race. Total what? Total freedom for the Yoruba race. Àgbẹ̀dọ̀, the Yoruba people must have their own freedom. The Yoruba people must be their own independent nation. Ogun ọdún pípẹ́, ogun ọdún pípẹ́ tó ń ja Yorùbá, ogun 1914, we must put end to it. Èmi àti Fúlàní à ń ṣe ẹyọ kan mà, ìwọ àti Fúlàní sà, ìwọ àti Fúlàní, you are not the same. Ojúlówó ọmọ ọkọ lẹ́yìn, ọmọlúwàbí lẹ́yìn, ẹranko nínú ènìyàn làwọn. So we must do something. Forget about all the obas, forget about obas and àwọn àgbààgbà. Wọ́n ti tà wá, wọ́n ti tà wá, wọ́n ti gbowó orí wa, wọ́n ti tà wá, wọ́n ti gbowó orí wa o. Lójoojúmọ́ náà gbowó orí wa lọ́wọ́ àwọn Fúlàní, but we must reject it. Ẹ̀yin ọmọ Ìgbómìnà, mi ò gbowó lọ́wọ́ yín o.
Ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ bá wa pé ilé ẹ bá wa
Ẹ tí fún mi lówó, but èmi ọmọ jíṣẹ́ yín lójoojúmọ́. Every Ìgbómìnà ní
lórí ètò Lady K.